Ewé àti Esabod, ohun tó bá rí kò wí, Tókunbọ̀, ohun tó bá rí kò ṣe. Ẹgbẹ́ Rutan Hub ní orí kan, hallelujah.
Àwọn ṣíọṣíọ ń pàgbà lórí ògo Ọlọ́run tẹ̀síwájú. Àwọn ọ̀tá gbógun dìde, ògo Esabod tún yọ jáde síbẹ̀ ni. Aláṣàbí, ohun tó bá rí kò wí, ohun tó bá rí kò ṣe, ohun tó bá rí kò sọ. Àwọn tá tẹ̀lé Esabod ní orí kan, ewé ń jẹ́, egbò ń jẹ́. Esabod, ohun tó bá rí kò wí, Tókunbọ̀, ohun tó bá rí kò ṣe. Ẹgbẹ́ Rutan Hub ní orí kan, hallelujah, hallelujah. Ewé àtẹ̀gbò lè ní ogun ayé ṣẹ̀ṣẹ̀. Àwọn ṣíọṣíọ ń gbàgbà lórí ògo.
Ọlọ́run tẹ̀síwájú. Àwọn ọ̀tá gbógun dìde, ògo Esabod tún yọ jáde síbẹ̀ ni. Aláṣàbí, ohun tó bá rí kan wí, ohun tó bá rí kan ṣe, àní ohun tó bá rí kan sọ. Àwa tá ń tẹ̀lé Esabod ní orí kan, ewé ń jẹ́, egbò ń jẹ́, orúkọ Ọlọ́run, ewé àtegbò lè ní. A máa túmọ̀ ro, a orí wọn ti dàrú, wọn ò mọ ohun tí wọ́n ń ṣe ni. Ẹni tọ́lọ́run ti gbéga, ta ni bàbá ńlá bàbá ẹni tó lè rẹ̀ sílẹ̀ o? Wọ́n jọ̀wọ́ ni wọ́n ń gbọ́wọ́ kọ́wọ́, orí ara wọn ni wọ́n fi dùn ó. Àwọn ò máa bẹ̀rù o, nítorí a ní ohun tí a gbójúlé o. Esabod ti dúró gidigidi nínú agbára Ọlọ́run. Bó ṣe bú tó, ó tún tẹ̀síwájú ni. Ewé àtegbò ń jẹ́, ọ̀rọ̀ ń gbé wá dìde. Aláṣàbí, máa gbọ́, máa gbọ́ ohun tí mò ń sọ. Àní kó o máa sọ fún wọn wípé ohun tó bá rí kò rí, ohun tó bá rí kò ṣe. Ìwọ ní orí kan, ewé, egbò, ìtúsílẹ̀ ọmọ ènìyàn ni. Ṣe bọ́lúwa ló rán ọ níṣẹ́, má ṣe bẹ̀rù o. Àwọn ọmọ ẹgbẹ́ Rotana ń dàgbà sí i, à ń gbé ohun rere ṣe. Mo ní àwa ọmọ ẹgbẹ́ Rotana ń dàgbà sí i, bẹ́ẹ̀ ni à ń ṣe rere láyé. Àwọn ọ̀tá dúró, mo ní àwọn ọ̀tá dúró, wọ́n wá ń bẹ̀rẹ̀ wípé báwo la ṣe ṣe, ṣùgbọ́n Ọlọ́run fi rú wọn lójú. Ìwà Aláṣàbí àtàwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ wá ń sọ fún wọn wípé Ọlọ́run làwa ń tẹ̀lé, a sì ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ o. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ nínú Genesis wípé ó ní mo dá ohun gbogbo, ohun tó ń bẹ nísàlẹ̀ lèyí tó ń bẹ nílẹ̀ àti tó ń bẹ lójú òfurufú. Ó ní ohun gbogbo ni mo dá dáradára ni. Ó ní mo fi ìwọ ènìyàn jọba lórí ohun gbogbo. Ó ní ẹ máa lo ohun gbogbo tí mo dá fún ìwúlò ara yín ni. Ọ̀rọ̀ Ọlọ́run náà ló tún sọ fún mi wípé àwọn ènìyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀ o. Ó Esabod, ṣe bọ́lúwa ló rán ọ níṣẹ́, má ṣe bẹ̀rù o. Tókunbọ̀, wọn ní fallen angel ni ẹ́, wọ́n tún ní ìwọ ní gbájú ẹ̀ o. Kí ló ń dùn wọ́n? Kí ló ń ro wọ́n? Kí ló ń ṣe wọ́n o? Kó jáde síta, kó wá wí fún wa ohun tó bá ń ṣe wọ́n o. Orí wọn pé àìníṣẹ́ ló ń dà wọ́n láàmú o. Ìwọ ń sọ̀rọ̀, ń gba owó, àwa tá ń tẹ̀lé ọ à ń ṣe rere. Á inú àwọn ọmọ ènìyàn ń dùn, wọ́n ń gba ìtúsílẹ̀ o. Aláṣàbí, gèlè máa wọ bẹ́ẹ̀ ni kò wé, jẹ́ kí wọ́n máa pariwo kiri. Adétòkunbọ̀ kò lè yé wọn, Aláṣàbí kò lè yé wọn.
Mo ní Adétòkunbọ̀ kò ṣẹ̀yìn Aláṣàbí, kò rí tiyín rò rárá o. Ìwọ ṣá máa wí fún wọn wípé ohun tán bá rí kan wí, ohun tán bá rí kan sọ. Ìwọ ní orí kan, ewé yìí náà ni, egbò yìí náà ni. Àní ohun tán bá rí kan wí, àní ohun tán bá rí kan ṣe. Àwọn ọmọ ẹgbẹ́ Rutanab ní orí kan, ewé yìí ni, egbò yìí ni, àmà lórí ọ̀tá ṣío ṣío gbàgán gbàgán gbàgán.
Àgbà tó lómi nínú pààrọ̀ Aláṣàbí ọmọ Abọ́dẹ̀rìn. Àparò tó ló ń fẹ́ ṣe lọ́kì kò jọra wọn rárá. Everybody wanna be like you, Esabod. Everybody wanna be like you. Superfly, superfly. Anywhere you go, people notice. Àparò tó ló ń fẹ́ ṣe bí ọ̀kìn kò jọra wọn. They can never be, they can never be like Aláṣàbí ọmọ Bọ́dẹ̀rìn. Àgbà tó lómi nínú pààrọ̀. Everybody wanna be like you. Mo ní kò jọra wọn. Ọmọ bó ṣe bẹ̀rẹ̀ kó tó lọ́lá. Ọmọ bó ṣe bẹ̀rẹ̀ kó tó lówó. Ọba ariwo ọjà, everybody wants to know ya. Ọmọ bọ́jà ṣe bẹ̀rẹ̀, everybody wants to show. Ìmọ̀lẹ̀ ló jẹ́ Aláṣàbí tán ọmọlẹ̀ sókùnkùn bíríbírí. Ìmọ̀lẹ̀ kó má ṣe wọ̀ mí ọmọ Bọ́dẹ̀rìn. Àparò tó ló ń fẹ́ ṣe bí ọ̀kìn kò jọra wọn. Ugaga ugu ṣé bọ́yọ̀ iná ni, ṣé bí iná ni ògbógẹ́ number one. They can never be, they can never be, they can never be like you. Ẹ sábọ̀ àrùn karùn tó wù kó lè ní, tó bá ti dẹ sábọ̀ ìyanu á ṣẹlẹ̀ o. Àgbà tó lómi nínú pààrọ̀ o. Àparò tó ló ń fẹ́ ṣe bí ọ̀kìn. Ẹ jọ̀wọ́ ẹ bá mi fún ọ níṣọ́ lọ́jọ́ 13 káyé wọn kó lè ní ìtumọ̀. Oh shit. Ugaga, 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 ugu, ugaga, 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 ugu, ugaga, ugu, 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 ugu. Tell them, let it know. Kò jọra wọn, eh, kò jọra wọn, eh, ẹyẹ máa fi bọ́ndà wé ṣọmọ, eh, oh. Tell them, tell them, tell them, tell them, let them know. They can never be like Aláṣàbí ọmọ Bọ́dẹ̀rìn. Oh. Tell them, tell them, tell them, tell them, tell them, tell them, let them know. We be out them, we be tell them, we be still they are them. Ugaga, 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 ugu. Ṣé bọ́yọ̀ yìí náà ni? Ugaga, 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 ugu, ugu, ugu. They can never be, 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 they can never be like Esabod. Kò jọra wọn, ògbógẹ́ number one. Tell them, tell them, let them know. Ooh, ooh, ugaga, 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 ugu. Ṣé bọ́yọ̀ yìí náà ni? Ẹyẹ máa forí bẹ́ẹ̀ kò jọra wọn, you know that. Me tell them, let them, let them know me more than them with time. You know, tell them, tell them, tell them, let them know we better than them. Aláṣàbí taking over 2016. International local tó ń gbélé pa o. More than them with time, àtọ́ba dẹ̀ mọ́. Ugaga, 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 ugu, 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 ugu. Ugaga, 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 ugaga. Taking over Aláṣàbí ọmọ Abọ́dẹ̀rìn. Ugaga, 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 we still dey yard.
Murder them, murder them, murder them, murder them, murder them. Tọ́ba dẹ́mọ́ pẹ̀lú àmà. Ó sí ó sí ó, na where they dey. Ogaga, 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 ogaga. They can never be like Aláṣàbí ọmọ Abọ́dẹ̀rìn. Murder them, tọ́ba dẹ́mọ́ pẹ̀lú àmà. Taking over international local tó ń gbélé gbọ́. Ogaga, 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 ugu, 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 ugu. Ṣé bọ́yọ̀ yìí náà ni? Ogaga, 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 ogaga. Ṣé bídìí yìí náà ni? Oh. Yeah, tell them, let them know.
Thank you. Happy Sunday to everybody over there. Let me switch off that air condition. Happy Sunday to everyone on this platform. This is a blessed Sunday. Happy birthday to all celebrants born today. Ẹ ṣé, mo dúpẹ́. Before we start, we have to glorify his name because he's the King of Kings, Lord of Lords. Torí rẹ̀ mo gbé ń ṣakọ. Torí rẹ̀ mo gbé ń ṣakọ. Bàbá ń bẹ lẹ́yìn mi. Torí rẹ̀ mo gbé ń ṣakọ. Jésù ń bẹ lẹ́yìn mi. Torí rẹ̀ mo ṣe ń ṣakọ. Bàbá ń bẹ lẹ́yìn mi. Torí rẹ̀ mo gbé ń ṣakọ. Torí rẹ̀ mo gbé ń ṣakọ. Ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù. Ọpẹ́lọpẹ́ rẹ bàbá. Ayé ìbá yẹ̀yẹ́ mi o, ọpẹ́lọpẹ́ rẹ o, ọpẹ́lọpẹ́ rẹ bàbá. Ohun táyé fẹ́ fi mi ṣe, ṣe bí wọ́n ní kò gbà fún wọn o. Ọpẹ́lọpẹ́ rẹ bàbá.
Lọ́fíńdà ọ̀nà
Ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù. Ọpẹ́lọpẹ́ rẹ bàbá. Mo mọ̀ọ́rẹ́ Olúwa, èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ o, mo mọ̀ọ́rẹ́ Ọlọ́run, èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè, mo gbé ọ̀gá mo mọ̀. Bí n bá mọ̀ọ́rẹ́, oore bàbá ṣe láyé mi o, a jẹ́ pé abáramóore jẹ́ ọmọ ni mo jẹ́ dáadáa. Bí n bá mọ̀ọ́rẹ́, mi ò sàn ju ẹranko lọ, àmọ́ mo mọ̀ọ́rẹ́ Elédùmarè, mo mọ̀ọ́rẹ́ Ọlọ́run ìyanu, ọba tó sọ ẹ̀rín sínú ayé mi o, ó ṣé, ó ṣé, ó ṣé o. Ijó lẹ́sẹ̀ mi ò, mo gbé ọ̀gá, mo mọ̀ọ́rẹ́. Esabod National Anthem. The choristers, are you ready? Instrumentalists, are you ready? Is the matron of Ewe Nation on stand? Let's start our national, unchangeable national anthem, which is Ewe Nation anthem. Ta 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 ta. Tálẹ́ni tó ń ṣe bí ọba lórí ayé mi o? Tálẹ́ni tó ń ṣe bí ọba lórí Ewe Nation ṣe o? Tálẹ́ni tó ń ṣe bí ọba lórí ilé mi o? Tọ́lọ́run ò fi Jọba tó ń pera rẹ̀ lọ́ba o, tó ní lẹ́yìn Ọlọ́run èmi ló kù ń kùsẹ́ o. Ẹ̀mí mímọ́ finá jó wọn, ogun ọ̀run dè wọ́n mọ́lẹ̀, ará ọ̀run pa wọ́n dànù. Àní kí wọ́n yéé ṣe bí ọba. Mo kí gbogbo yín, Dami Ògún Tóyè, MJ Bella, Wọlé Adégbènrò, Síkírù Bello, Ewé Adé ọmọ Aláṣàbí, Ṣọlá Olúwọlé, Adéníyì Bùkọ́lá, Margaret Yádùnní Smith, Rẹ̀mílẹ́kún Ọ̀dẹ́bùnmi, Adédàpọ̀, Monica John, Adéọlá Adétọ́lá, Adédọ́yìn, Fọláwẹ̀ Ali, Gbémisọ́lá Ògúndélé, Síkírù. Mo kí gbogbo yín. Mo kí ìyá àjọ Ewé Nation, Olórí Comfort Ọláìyá àti Madam Laurel Martins. Mo dẹ̀ kí President Ewé Nation, Akíwùmí Chinedu. Mo kí àwọn secretaries wa, Basunu Halima, Amarachi Obi àti Dara Abọ́dẹ̀rìn. Ẹ máa wulẹ̀ kẹ́ máa jókòó. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, òdú ni mí, mi kì í ṣe àìmọ̀ fún olóko. Esabod náà ni ẹni tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́. Esabod náà ni ẹni tí Olúwa ní òun fá lórí tó fẹ́ máa appeal. Ẹ mọ̀ pé irun mi ló kún tán fi ń fà. Esabod náà ni ẹni tí wọ́n ń gbé orúkọ rẹ̀ káàkiri gbogbo social media, kì í ṣe Facebook nìkan. Ebi ò mọ̀ pé bókìkí ṣe rí nìyẹn. Mi kò mọ̀ bí ọlá ṣe rí nìyẹn. Gbogbo èèyàn náà ló fẹ́ bùlà. Wọ́n fẹ́ jẹ àjẹyó, wọ́n á tún bù lọ sílé pẹ̀lú. Èmi náà ni arábìnrin náà, the Iron Lady, Margaret Thatcher, no nonsense woman, no rhetoric woman, Esther Adetokunbo Ashabi Abodere, CEO of Esabod Enterprises. You can visit our website at www.esabodspiritualherbs.com, www.esabodestateagents.com, www.esabod.com, www.tinabodbeauty.com, www.bnfbeauty.com. Ẹ bá wa rajà ní gbogbo àwọn website yẹn. Àwọn links yẹn wọ́n wà ní orí péjì. Báyé gbógun dé, n ó tọ̀ bàbá lọ, má sì máa yọ̀ sólúwa. Bẹ́ẹ̀nìyàn dènà, máa tún ké pe Jésù, máa rìn máa yan bí ọba. Igi tọpẹ́ tó ní kérin máa jákè lè rìn yóò ṣe mọ́ṣẹ́ láyé òmìnira dẹ̀yìn, mìíràn dẹ̀yìn lẹ́yìn Jésù. Láyé òmìnira dẹ̀yìn, mìíràn dẹ̀yìn lẹ́yìn Jésù. Ẹ̀rù àbíkú kò lè bà mí, báyé fẹ́ lè fọmọ bú mi. Ẹ̀rù ìpọ́njú kò lè bà mí, báyé fẹ́ lè fowó tẹ́ mi. Àmọ́ mo ní ilé, ilé ara o, ilé tọ́ta kò lè dé, ilé táwọn mímọ́ yóò fẹ́ gbà ọdún kọ́.
Dé mi mọ́lẹ̀ máa gbàbẹ́ yọ o, bọ́tà bá para kò lè pọ̀ kan, tìrẹ ni wọ́n ṣe Jésù. Ó dùn sìn tí o bá ti mọ Ọlọ́run tó ń sìn, torí pé Bíbélì fi yé mi ní wípé ó ní kì í ṣe ara àbí ẹ̀mí là ń bàjá. Today we're going to talk about the spirit of discernment. Ṣé rí ibi tí topic mi tún gbé mi lọ lénìí ni ọ̀tọ̀ ní nǹkan tí mo jot sílẹ̀ tí mo gbọ́ nìyí, spirit of discernment. Spirit tí ó yọ èpò kúrò nínú àlìkámọ̀. Spirit tí ó mú ọ débi ògo rẹ. Ṣùgbọ́n tí o bá ní spirit of discernment, wà láìtàláì, adìẹ yóò mọ̀ ṣiṣẹ́, yóò kàn mọ́ làágùn lásán ni. Spirit of discernment. Spirit tó yẹ pé tí wọ́n bá gbé oúnjẹ fún ọ ní ìgbà míì, ọ̀rẹ́ tó súnmọ́ ẹ pẹ́kípẹ́kí àbí àwọn òbí rẹ, ẹbí rẹ tó jẹ́ iṣan ọrùn rẹ, ṣùgbọ́n torí ìfẹ́ tí o ní sí wọn, o gba oúnjẹ náà ò jẹ nítorí pé o kò mọ̀ bí wọ́n fi nǹkan sínú ẹ̀, because you don't have the spirit of discernment. I only thank the Holy Spirit in me. I discern things before they burst. That is why I keep telling people, you cannot tell me what to do. Nítorí advice ènìyàn lásán ó lè tìyàn sínú ìparun, because gbogbo aláǹgbá ni ó ṣe kíni ló da ikùn délẹ̀, a kò mọ èyí tí inú wọn. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n tún pòwe kan yí pé òun ṣe mí, òun gbà mí. Bó o la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni. That mean to say, ẹ̀yin ọmọ tí ẹ gbọ́ Yorùbá, kéèyàn máa pamper yín kó o tó kí nǹkan bá ti bọ́lẹ̀ báyìí, òní òkòkò bọ̀ ọ́ mu. At the end of the day, òní mọ̀ pé òun gan ni Sátánì ń lò láti bí ẹ wó lulẹ̀. Bíbélì sọ fún mi wípé kí a máa ṣọ́ra, kí a sì máa gbàdúrà, torí pé a kò mọ̀gbà tí olè yóò wọlé lóru tí ó sì kó ní lẹ́rù lọ. Mo ṣe máa ń sọ nǹkan kan wípé when people that are closer to me, even my protocol, I don't take to any advice from any human being. I let the Holy Spirit of God to lead me, to talk to me. Let me expatiate a bit when people say Esabod doesn't listen to an advice. Being a spiritualist, being closer to God, being surrounded by my guiding angels, I will rather listen to their voice than listen to any human being. Because àwọn orí Facebook yìí, 80% of people browsing on Facebook are occultic. They are submerged in the power of darkness. You don't judge a book by its cover. You don't judge by the dress they wear on Facebook or with the pancake they put on the face. They have evil in the mind. They shoot that evil randomly and they be laughing with you. They be commenting on your page. They will be accolading you without knowing that the problem you've been facing from your family has been transmitted onto them. That is why I limit, I guard my ghost. Kò sí tó ń bọ̀ lókè tí ilẹ̀ ò gbà. Mi ò rírú èrí. Wọ́n ní a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. There's nothing that is going on on Facebook that is new again. That is human being for you. And being a truth sayer, the truth hurts like hellfire. Of course, when you call yourself a speaker, you put yourself under Esabod.
In a pretense that you are fighting for Esabod. You are my trainee, apprentice ni. Because o ò sanwó kọ́ṣẹ́. O ò inform mi pò ń bọ̀. Ẹ kàn bọ̀ sórí Facebook ni. Iye ewé o, wọ́n ti bú o, iye ewé o, wọ́n ti ṣe kinní kan o, ẹ wá kọ́ṣẹ́ ni. Ọmọ ọ̀kọ́ṣẹ́ tó bá dẹ̀ ti tó àti ní freedom, ẹ jẹ́ kó lọ. But in as much you are still under my umbrella, I have every audacity to correct you. To correct you. Because you don't have the spirit of God in you. In tí ó dẹ̀ ń ba ìjà orí Facebook jẹ́ gidigidi ni pé ìjà oníjà. People that has a shallow brain. You see the video that is been circulating around about Genesis I made last year. I've seen this. I've seen his downfall since last year. I know it's gonna fall because I know it's diabolical. But then people were not seeing anything. Wọ́n dẹ̀ ní bí ọmọdé bá ń gé igi ní inú igbó, wọ́n ní àgbàlagbà ló mọbi tó máa rí sí. Ètò wà lẹ́ẹ̀gan, àgbàlagbà ló mọbi tó máa rí sí. Tèmi yé mi ní kọ̀ọ̀kan ké lódò, tèmi yé mi. Kì í ṣe pé ilé ẹjọ́ ni mò ń sá fún. I watched a program today that Urine something did today, and I was so impressed when I saw the Baba Labeon. He being sued, like he says several times, if you are a voice, they will sue you because Esabod is a voice. They heareth me all over the world. Whether you like my voice or you hear my voice, but you are still watching me. Mo sọ fún yín pé Bẹ́rẹ́kẹ́tẹ́ family spoke to me. He been sued for libeling and defamation. That is another thing that is going around within Nigeria socialite, that the fraudsters, the big people in the pubs, they believe that you have their secret. The best thing is to go to the court, to go to the law court, to stop, to gag. I believe that if their ways are clean, if they are very, very clean, they shouldn't have done so. Not know that wọ́n ṣe fáwọn tó wà Nàìjíríà náà. Even Baba Laberu said he's been attacked physically. Anybody being attacked physically means the person is saying the truth. I'm a truth sayer. I've been attacked so many times. Why are these àwọn perpetrators, àwọn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, kí ló ń dùn wọ́n tí wọn kò bá wúrú wà bẹ́ẹ̀? Admin ìjọba mi Bàsúnú ìjọba mi òun block àwọn àna àbí kí ló ló ń jẹ́ ó sàn send the message pé òun ò lè comment aw something yẹn. If you ẹ bá mi type orúkọ yẹn, tẹ bá mi orúkọ ẹ gbogbo ẹ, ó kàn send the message òun ò lè comment. I don't know why you cannot comment, but everybody, sometimes you got blocked, maybe your page has been hacked. They will definitely go to wọ́n máa unfollow yín, wọ́n máa block yín. I don't think it's from our hand here. Are you getting what I'm saying? Wọ́n ní olótìtọ́ kò lè kú sí ipò ìṣìkà. I don't know why you people are crying and lamenting on Genesis. I said it. Holy Spirit has predicted it. The first day he rang me 4 years ago, I told him he's going to leave Celestia. And my bone of contention getting involved in Genesis matter, that instead of you ranting, ranting, you can make a petition. Instead of turning it to a saga. Instead of you facing anybody that is supporting him. It's never done in journalism. Everybody has their opinion. Everybody goes not support whosoever they want. But I myself, I'm a liberal. I'm a truth sayer. Because of this going on thing, mo rí couple tó pè mí tó ń jà tí mo bá wọn parí gàǹjọ Saturday lórí ọ̀rọ̀ Genesis. Ṣé ká sọ pé Genesis lo evil power láti diffuse confusion on Facebook ni?
Àbí ignorance? Ẹ̀yin newbie bloggers, I will call you newbie bloggers. You wanna be bloggers. How do you expect me to be ranting and coming at what you want? Everybody knows I don't support Genesis because you want me to be coming every day. Ah, Genesis, I'm above all those shit. Do you know my age? I'll be 60. So you want me to join you your battle? Mi ò dẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀ ní ògbọ́njúmọ̀ ìyá ẹ̀. Tó jẹ́ bá gbọ́njúmọ̀ ìyá yín ni ẹ ní sọ pé at 60 kí ìyá yín kó má máa rẹ̀ lẹ́ẹ̀díẹ̀díẹ̀. Wọ́n ní àgbà kì í yánu, ojúlágbà ń yá. I've said it one time when you brought this case on belt. I've made my own judgment. But they try and to gbé ẹjọ́. You know one thing, I believe majority of people on Facebook has a psychiatric grandiose delusion. You are all frustrated and depressed. Majority of you, not all. This case was brought to my table. I was the first person that case Bukky came to. And I came out on that day. I latched on Genesis. Why I pet Bukky down. Ẹ wá rántí wípé wọ́n ní tọ́mọdé bá ń gégi ní igbó, àgbàlagbà ló máa ẹ dì sọ́wọ́ òsì kẹ́ má fi jẹun. With the little, I can say that some light was shed on Genesis. Gbogbo cases that ń ṣe lọ́dọ̀ Genesis, odo odo odo. I'm not interested, like I keep on saying. But irú burnt woman yẹn, I spoke about it 2 months ago when Maureen brought that case on, because there was an evidence, physical evidence, which I even said on my live chat wípé ẹ jẹ́ kán contribute fún ọmọbìnrin yẹn, because tí iná bá jó èèyàn, ẹ máa gónì tẹ̀nìyẹn pass through títa ríru la fẹ́ sọ ni. How do you expect me kí máa jọba kí mi náà máa gbẹnu sókè ibi tí yín bí ajúlẹ̀wé ilé odò odò? Ayé ìgbà kan nìyẹn máa mo wà lọ́mọdé, mo sì ti dàgbà. Torí èyí tó bá fẹ́ dàgbà, tó fẹ́ tọ́jú orí mi nínú yín, ẹ ní sọ pé ẹ grab tí mò ń sọ, torí pé ẹ ní dàgbà lè ṣe grab ẹ. By the time tí a máa 60 báyìí, Olúwa sì dìde ogun sí yín. Listen and listen carefully. Not a year ago, not 2 years ago, I saw a revelation about Genesis. I knew it's gonna fall. I didn't hide my revelation. I brought it on live chats. Even you then you came out. Ah, ó ń jealousy sí ni, oyún heaviness ni, ó ń lambalamba sí ni. Ẹ rántí pé ọdún tí mo wà ní 5 years ago kan ni mo wà nísìn. Ibi tí wọ́n ní ibi tágbàlagbà wà, òun ni ọmọdé náà dẹ̀ máa bá. Ẹ̀yin náà ò kéré mọ́. I got loads of topics. Loads of topics. You can't expect me to be a ranting ratter, wailing, wailing like you. You know the reason why you are wailing. I can say the crucial part of it to make sense. Tí Genesis ṣe, ó ní àwọn tó ní accident. Because tí o bá rò wípé Genesis do ẹ, ó rape ẹ, why can't you take him to the court and report to the police? How do we know that you are saying to? Though you cannot record an incident of a rape. Of course, it's an emergency something. It's a tragedy. You cannot have a record. And it happens in every family. Being bullied as a child, being sexually assaulted as a child. We cannot say we haven't heard that before. But let me tell you, have you two seen all his mistakes?
Before Bukky brought him. Because that is my bone of contention. She was the one that introduced us that this is the way to your salvation. If anybody want to talk about Genesis, she will come out in the vengeance to attack the person like a lioness. It means you are birds of the same feathers. And I'm still saying it, and I'm not even feeling guilty. Bukky is the same as Genesis. They are both evil. I'm not taking any apology for that. Not none an excuse to say that. Both of them are evil. There is something more than what you people are looking. Who owns that? We can all see oh, where Genesis was displaying kissing, kissing. Of course, we knew, we saw that that is a somebody on sexual planet. Who is he doing it with? Is he Bukky? Do you think or reason? Who is the person? That means Bukky captured him. I don't even care about your ranting. To hell with you. Ogun tó le jù lórí Facebook mo ti jà. Àwọn tó ń pera wọn lórí Facebook mo ti bá wọn jà. Kò sí ogun mọ́ ìrùnú mẹ́lẹ̀yìn yòókù. And I'm not even giving you the audience you are yearning for. Ogun yóò lè le kó le tó ó ti Àbíkẹ́. And the both party are in peace. Kì í ṣe pé wọ́n pè wá jókòó pé ẹ má búra yín mọ́. Nígbà bá di pé ẹnìkan ti seize the fire, don't want to be àgbàyà. Another segment lè tó ń ṣẹlẹ̀ nísìnyí. You want to be like Àbíkẹ́, àbí? Ẹ̀yin ẹ̀rí ti character. Are you getting me? Kò ní tí ó ṣẹlẹ̀ láàrin mi àti Àbíkẹ́ kò lè ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo yín. Ẹ máa gbó ni. And majority of you are even using fake profile to abuse me. Can that perturb me? No. Ẹ ti sápamọ́ already now. Anybody can hide under a fake profile. Even only get my biological person. But even tí ẹ̀gbọ́n mi àbí uncle mi àbí àbúrò mi bá sá sí abẹ́ fake profile tó bá ń bú mi, ó bẹ̀rù onítọ̀hún ni. Ó ń lo màsàmàjà láwọn sá fún akíkanjú lójú ogun, ó sá fún mi ni. But when you bring your face out, let me see if I will not defeat you or demolish you. There is more to this saga that is going on. As a senior blogger, nobody can tell me I'm prognosing. You know, I runs www.esabod.com, Global News and Gossip. If you tell ẹ̀yin tí ẹ jókòó kẹ́ evaluate life yín, ẹ̀yin rẹ̀ willing willers, ẹ̀yin wannabe. Èmi òun really bí màá ṣe Kàsálí tó wùwà ọmọ gáréèjì Ìbàdàn fún mi, èmi náà dẹ̀ wù tí Mọ̀lété fún. I dwell in so many, so many cases. Unless the proof bá tún jáde lórí case. Mind you, I'm still repeating it. There is no one, there is no one that can believe in terms of without an evidence. Ẹ gbàgbé pé evidence rape or no rape. Ẹ gbàgbé, kò sẹ́ni tó wà níbẹ̀. Àmọ́ bóyá mutual ni, kò sí tó accident máa ń rape máa ń wá, accident ni rape, not pre-planned téèyàn fi máa record. Kò sẹ́ni tó ń record tó ti ń rape ẹ̀. Ṣé tó fẹ́ rape gò nígbà fóònù lọ́wọ́ ẹ̀. But nǹkan kan tí èmi ò, I'm still saying it, I don't give a burger to you fools. Say you fools, you wanna be. I can put on a record ní sọ pé ṣe rí níjọ́ kan Genesis ó wọ ẹgbẹ́ awo, nígbà tó wọ ẹgbẹ́ awo, blatant blatant lies. Hey, let me put on a visit charger.
If you Ewe Nation are disappointed, torí mo rí tí gbogbo yín sọ pé message o, mummy o, ẹ má dá sí o, ní ìròpara yín yá. Ẹ̀yin Ewe Nation, ṣẹ́yìn lẹ́ẹ̀kọ́ mi lọ́rọ̀ sọ ẹgbọ́n tí mo sọ fún yín pé mi ò ń gbọ́ràn àbí kí ló fẹ́ fa gbogbo òṣì? I'm a senior blogger pẹ̀lú àwọn ranting writers yìí. Mummy, má dá sí báwo nígbà tí wọ́n gbé ní tí mo mọ̀ ọ́ jẹ́ dí kí ṣe tí ìyẹn dá sí. Ẹ rántí pé kí n tó bẹ̀rẹ̀ ewé títà, blogger ni mi, and I'm still a blogger, not a newbie blogger to be precise. When I was going through to delete some audios on my phone today, I came across gbogbo fídíò ìgbà àwọn Infinity. Mo free, mo try láti free phone mi torí sọ pé mi ò lè download nǹkan kan tí mo fẹ́ download. A rí voice àwọn èèyàn tó sọ pé, ah, ìgbà tí iye ewé tí àwọn jọ wà ní àwọn ẹgbẹ́ àjẹ́ ni. Mo rí ti TB Joshua náà, ibi tó sọ pé TB Joshua àjẹ́ ni, èmèrè ni, nǹkan kan àti woman ní Erelu. I don't believe in that Erelu. Let me be sincere with you, because it's not documented. It's not documented. Because number one, Erelu ó ní mo gbọ́ tó sọ pé àwọn abẹ́ ara wọn wà ní ẹgbẹ́ ògbóni, fọ́tò ìgbà tó ń wọṣọ ògbóni ńkọ́? Don't get me wrong, they might be in ògbóni, but proof. Just like ìgbà tí wọ́n sọ wípé Alhaji Wasiu Ayinde ó ní relationship pẹ̀lú Badira, you hear where I heard it from. Everybody heard her. Immediately then he did deny, I dropped the case. I dropped the case. Even I said it was an allegation. They were alleged. And I believe in the case because it came from the horse's mouth that is related to Alaafin Oyo. So it was an allegation. And I dropped the case. Mi wá títorí pé ẹni yẹn wá deny kí n continue blasphemy. Ẹgbẹ̀rún Sàámú yín ò lè mọ Esabod. Mo ní kò sí ogun tó le lórí Esabod ju ètí àti ń jà láti 2016. Ìdún lẹ́yìn yòókù. Read my lips. You are maggots with no life. Am I making myself clear to you? Because if you are not deaf and dumb, who is fighting for Genesis here? I'm not his church member. My lamentation is based on Celestia. My lamentation is only based on the way you are spoiling Celestine. I remember, kì í ṣe Genesis nìkan ló ń wùwà ẹ̀. I can say 90% of Nigerian pastors, both in and abroad and in Nigeria, they are diabolical. Yesterday, somebody brought a case of Baba Ogusioni to me. I wouldn't say because the man used to call me, but I'm still investigating the case. They are all birds of the same feathers. Ẹ jẹ́ kí n sọ kankan tó ṣẹlẹ̀ sí iṣẹ́ Tibetan tí mo ṣe ní 2014 ní lórí on my program Ilé Ayé Mòrò. Wọ́n ti mú Tibetan pẹ̀lú orí èèyàn lẹ́yìn mọ́tò rẹ̀, said by the shepherds in Ireland here when they were having an argument. Báyìí wọ́n sọ pé wọn ò gbà kó sí ṣẹlẹ̀ sí Republic of Ireland. I was in Celestial Church then. Mo rí ẹni tí ó súnmọ́ mi tí Tibetan tó ṣiṣẹ́ fún tó sín gbẹ́rẹ́ sí ìdí ẹ̀rí. So let me tell you how it works.
Any pastor can come out today, start preaching the word of God so that they will believe him. They are all liars. It's just like somebody that is snitching for police. Meanwhile, the person is doing drug lord. Adé máa sọ fún ọlọ́pàá pé ilé ń ta drug o. Meanwhile, òun náà máa ń bọ́ sí ọwọ́ ọlọ́pàá last. I will tell you something. Ẹ ti fi orí balẹ̀ fún ọ̀dọ̀ mi by coming to me. You have once worshipped me. So I'm your Lord. Ẹgbẹ̀rún Sàámú yóò lè tó Elizabeth. I need your voice notes. I'm waiting for your voice notes. Àwọn tí wọ́n ti wà consistent nínú ewé gan tí wọ́n jẹ́ speaker torí wọ́n wà níbẹ̀. I've never called them to come out for me. This is because you are all deaf and dumb. You ears that are commenting, ah, they were fighting about you. How many times have I announced it in the public? Don't fight my battle. Because you're a bastard. That's why you didn't listen. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu yín? Not this year, not last year, not 2 years ago. I've been always saying, ẹ má jáde fún mi. Of course, when you come out for me, I'm not the only one running Esabod Global News page. Like I called Amarachi this morning, I was so pissed off because over the weekend I was so busy, busy. I said I couldn't watch what was going on on Facebook and going I don't staff meeting ní Saturday. Mo ní Goddess Esther tó ń lò, though ó náà fẹ́ fún mi password, I don't have an access to that Goddess Esther. If you know you will continue to do a chat, can you change the name? I don't see. Wọ́n ní ọmọdé kì í ní aṣọ kó ní àkísà bí àgbà. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu yín? Ìrírí ayé mélòó lẹ́yìn rírí tẹ́fẹ́ fi sọ̀rọ̀ tí ó fi dàn? Ta ni ìrírí ayé mélòó lẹ rírí tó jẹ́ pé tí n bá ju bá bó ògúlù tó bá bó oko ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni ẹ yà wèrè sórí Facebook? But I will not roll on the same way I did in 2016 with Abike. No, no, not even you. No. Tí ẹ bá tiẹ̀ wá ń sọ wípé Esabod ó ní kẹ́ ẹ jáde fún un, ẹ rí pé lórí burúkú ọmọ àlè nìyí. After that mean I disgraced you lórí platform pé don't come out for me. Wọ́n á ń bẹ̀yìn lẹ́yìn ẹ̀ náà wá jẹ́rìí pé bàbá ọmọ àlè olórí burúkú nìyí. Torí mi ò láìkì kí èèyàn dáṣọ bò mí ní kọ̀rọ̀ kó tú mi sí gbangba gbangba. Ẹ pé lórí burúkú ọmọ àlè nìyí. I fought a battle torí pé ẹja jàǹgìlá ni ọmọ ilé ayélujára bọ́lá sì nìyẹn pẹ̀lú. Wọ́n ní ọmọ iná là ń sìn rán níṣẹ́ torí tẹ́ ẹ̀ bá ya wèrè ni. Every time I do announce it, don't fight my battle. Don't fight for me, you don't have my voice. Calling someone to fight your battle, ó máa ń bàyé ènìyàn jẹ́ ni. Mi ìfẹ́ káyé yín bàjẹ́, mo ṣe ní ẹ lọ já ìjà yín jà. But because you want to be known through Esabod, you need to come out and say, ẹ yé bú màmá mọ́ o, ẹ yé èmi náà mo sọ pé o ṣe ọkọ mi. Because you're a bastard for not listening to me. Bastard ní tẹ̀ fi listen sí mi. Ọmọ àlè ní yín, dàtí pé àwọn òbí tó bí yín gan ẹ gbọ́rọ̀ sí wọn lẹ́nu torí pé ọmọ àlè ní yín. Ẹ wá pé bàbá yín pé bo ni ìyá yín ti gbóyún yín wá. Torí èèyàn ò lè disgrace me in the public wípé ẹ má jáde fún mi, ẹ má jà fún mi. So tó bá ti wá jáde fún mi yẹn, tó bá rí ń bẹ̀, wàhálà tí ẹ kò sí lọ. Mo fún yín lówó ni.
Àwọn ọmọ ewé yòókù lè máa fún yín lówó. Ebi òun fún yín lówó fún voice torí pé orúkọ mi gan yín gan fi ń pààrọ̀, ẹ fi ń ṣe pààrọ̀ òní. Ẹgbẹ́ ló yẹ kẹ́ máa sanwó fún mi tó bá fẹ́ jáde. Because Esabod is a trademark and she is a public figure. Nígbà tí ajá mi ń jẹlé ìgbẹ́ lọ́bọ̀ yín wá. I've been running my e-blog since 2012. Nígbà tí ajá ń jẹ lẹ́sẹ̀, ìgbẹ́ ni ọ̀bọ yín gbà. Àwọn ò tí ẹ̀ rẹ́ ni nígbà yẹn tá a lè forí orúkọ ẹ̀gùn kè. Ìgbà mélòó náà ni wọ́n bí Facebook ń gbà yẹn. So in as much èmi ò ní ẹ má jáde fún mi. Kẹ́ ẹ wá àpírẹ́sì mi, kẹ́ ẹ kí mi. Mi ní kẹ́ ẹ má àgbìgà mi. Nítorí yín bá ti rí ẹ fara mọ́. Tẹ́ ẹ bá fẹ́ kí jìyà Ọlọ́run kó sọ̀kalẹ̀. Ìjà ń wúyìn ìjà nítorí pé ẹ lẹ́kọ̀ọ́ ilé. Ẹ lẹ́kọ̀ọ́ ilé ni. Bórí yín bá pé tẹ́ ẹ bá ní ẹ̀kọ́ ilé ni, tí n bá tiẹ̀ wá pé kátẹ̀ ní pé mo pè yín pé lágbájá jáde lọ bá mi jà, ẹ̀yin ó yẹ kẹ́ ẹ bí mí rè pé mọ̀mọ́ ṣe bẹ́gbẹ́ làwọn àtọmọ yín ẹ̀ ṣe rán wọn, ẹ̀ rí pé ẹ̀ lẹ́kọ̀ọ́ ilé, òpònú ni yín. Ẹ̀yin ló yẹ kó máa pè ní use and dump. Wọ́n fẹ́ sàn kan ẹgbẹ̀rún yín ò lè ẹ̀ lè bí Esabod wó lulẹ̀. Ewé ọ̀dán ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹran ló fi jẹ́ o, ṣafẹ́fẹ́ yẹ́yẹ́ ẹ̀yẹ ṣafẹ́fẹ́ yẹ́yẹ́. Ewé ọ̀dán ṣe jù bẹ́ẹ̀ lọ. Àní nígbà tí mo wo àwọn audios yẹn bá LG mi yẹn, mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Mo á dáwọn odò ibùgàn, mo rí ti girl tó sọ pé òun jókòó sórí odó, mo rí ti àdánlọ́mọ ibùgàn, mo come across ibi tí ìyá oníkésẹ́ẹ̀tì bó ti wá audio yẹn ti pẹ́, máa play ẹ̀ lẹ́nìí ibi tó sọ pé màmá mo ní ìsọṣẹ́ ìyanu tẹ́ ṣe nú ayé òun, mo come across ẹ̀. Ibi tó wá audio yẹn ti pẹ́. Let me see. I don't give anybody in our audience. Kó o pè mí, kó o ní màmá ẹ ṣiṣẹ́ ìyanu, mo rí yín lójú oorun, ṣé mò ń reply yín lórí WhatsApp? Ṣé ń ṣe òun? Ẹ̀rí pé àwọn old kìíní yẹn. Ìyó ń késẹ̀tì kó tó di ọ̀tá. Ní màá rí ẹ̀.
When Mr.
Yòókù tó lẹ̀ lóríṣiríṣi.
I just wanna say
Anyway, ká tó ṣe tá máa wá audio yẹn jáde. If they want to be closer to you, because I have a spirit of discernment, I might push you away. Nítorí ṣẹlẹ̀ tí pẹ̀lú ìyá kẹsẹ̀tì nìyẹn. Kí ẹ máa sọ̀rọ̀ lọ kí n máa play ẹlẹ́yọ kọ̀ọ̀kan yẹn, mo gbọ́dọ̀ wá audio yẹn jáde. So ká ní mo wá lọ welcome yìí oníkẹsẹ̀tì ńgbà yẹn, maybe she could have been one of my speaker today. That means I don't want any speaker. You can call it selfishness or egotism. Òun náà dẹ́ kóra ẹ lọ́kàn. Ẹ tiẹ̀ wá wò gbogbo ẹ̀yin tẹ́ wá kọ́ṣẹ́ lábẹ́ mi. Ẹ gbọ́ pé ọmọọṣẹ́ lè yaṣẹ́ títí títí kó bí ọ̀gá rẹ̀, kò lè bí ọ̀gá ẹ̀ bá tẹ́mi ò bá bí yìí wó lulẹ̀ because you are now about it. Esabod have built fans all over the world, loyal fans with their pictures. Ẹ mọ àwọn tó ń dúnyànjú tó máa kó lẹ́gbẹ́ inú ẹgbẹ́ yàn. Mo mú fẹ́ de èròbò, mo fi sápọ̀ ọ̀tún, ó ń lójú rẹ̀ lórí Facebook. Mo mú Ṣíkú Adé, mo fi sábò pósì, àjọ ń jáde ni wọ́n jọ mọ̀ wá 5 and 6 ni wá.
Mo á mú G-Money, mo fẹ̀yìntì. Tó jẹ́ pé anything tó bá ń go on in my life, àwọn ni mo máa pè fún advice. Tó jẹ́ pé tá a bá jọ lọ party, wọ́n jọ máa ń rí wa pọ̀ ni. Tí n bá lọ Nàìjíríà, wọ́n jọ ń rí wa pọ̀ ni. Tírú wọn bá lọ, ó máa dùn mí. Torí without them, àwọn náà jẹ́ kó wà sociable, àwọn mú ẹ jáde. Ẹ̀yin wèrè olórí burúkú wò lẹ́kọ̀ọ́ òǹbí, ẹ̀yin fake profile. Ẹ dẹ̀ ṣì wà lára àwọn tó ń comment because you have multiple accounts. Inú yín tó bá wá fún mi lówó rí nínú ẹ̀yin tẹ́ ẹ lọ yẹn, mo máa bẹ̀ yín. Òkè ń dáwọ́ yẹn padà. Ẹ ṣó rìsíìtì tẹ́ ẹ pẹ́ fún mi, ẹ̀yin tẹ́ ẹ wúlò, ẹ̀yin ìdó, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin òjòwú tẹ́ wà lọ́yà, tẹ́ ẹ̀yà, tẹ́ wà lọ́fà, tẹ́ ẹ̀fà, tẹ́ wà nípele pèsè, tẹ́ kó gbogbo iṣu tẹ́ ń kó síbi iná kiri. Ẹ̀yin wo gbogbo yín máa rà yín, máa ra family yín, máa ra yàrá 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 yín. Bí Dangote bó ṣe lè ra èmi náà. Ẹ̀yin dá ẹ mọ̀ tí mo wí ni. Bàbá àjọ mi Friday òròbó, mo rí ojú ẹ̀ kòròkòrò tí máa ń lọ Nàìjíríà jọ ń lọ ni. Ṣíkú Adé ọmọ mi. Ṣíkú Adé ọmọ mi. Abẹ́ ìmọ̀ túmọ̀ yìí pé fáǹsì lọ ni. Ẹ̀yin tí ẹ sún sẹ́yìn yẹn, gbogbo yín ò pé 20. Ìràwé ní ìràwé Èdò. My night vigil is so powerful. You cannot stand the heat of God. And God will continue to push you out of my system. Ẹ̀yin náà dá ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ sọ achievement yín jọ́tọ̀ ti wà nílùú òyìnbó. I keep ẹ̀yin náà dá. Don't try to reply me under your fake profile. Show me the identity of what you have achieved with your name on it. You bastards. Ẹ ń pariwo empire fire, àbò olórí burúkú nìyí. Èyí tẹ́ wà nínú òkùnkùn. Èyí tó pé bẹ́ẹ̀ ṣe ń lo Ìdòwú ń bílẹ̀, ń lo Táyé lọ́dọ̀ TMS, lẹ́ ń lo Táíwò níbi òkè lọ́hùn. Ẹ̀yin multiple accounts, and you are still here. I know you will not come out with your name. I don't need to buy buyers. If I buy any buyers, I can't even buy it because this page is monetized. Ẹ bèrè lọ́wọ́ ẹ tó bá ti money bí àìpé Kẹ́mi Olúnlọ́yọ̀ kẹ́bẹ̀rẹ̀. Once they monetize your page, you can't buy viewers. You can't. Everything has to be originality. Ẹ̀yin náà lọ apply fún bó máa ń gbọ́ pé Facebook máa monetize until tó sọ pé it's high time you monetize your page, because oh, they monetize on fake. Why buy viewers? Do you know how long I've been talking? Yes. Sorry, I need to block all those that use the certain emoticon. Abiketo mi wa, bye. I don't have time for fucking. Ẹ ráyè wò mí, mo ní tẹ máa ń wò mí, ẹ má ṣe bí alára. Dúdúdúdú, bang, bang. Okay, meanwhile, let me be checking that view. View and port mo load kan. Ọ̀túnba mi náà ní à àkúṣe ẹni múnú ara rẹ̀ dùn, you are blocked. Ban. Bẹ́ẹ̀ bá láìkí téèyàn ń ṣe, you just get out from my page. Rebecca Emma, you are banned.
Aláṣàbí fi èdè nu màmá. Mo lóró máa sọ̀kò lálẹ́ mi.
Máa sọ̀kò.
Ẹni bá tábàtà gbé o. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ bá dẹ̀dẹ̀rù tẹ́lẹ̀ dàgbé.
Ẹrù tí wọ́n lè dágbé wọ́n ń gbé. Ọrùn máa wọ̀ wọ́n kú ni.
Wọ́n bá máa ṣe bí lójú.
Ṣẹ́gun jẹ́ ń bínú.
Ìbàdàn mẹ́sì ọkọ̀ fèsì jẹ́ kọ́ ọmọ.
Aládé Abíọ́dún, you are banned.
Àyè ti jẹ́.
Queen Dami.
Oru asọ̀kò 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 ẹni bàtà bàtà gbé màní.
Àtàgbé ni ṣẹ́gbọ́.
Ẹyẹ fọwọ́ kékeré gbà ńlá. Aláṣà yóò ṣe ní ẹ lè rí fí o.
Ó.
Yẹ ṣe léèlé ní fún mi ló send ẹ̀ sí mi.
Bóyá Tọmọlẹ̀ sókùnkùn ọmọ abọ́dẹ̀rìn aláṣàbí.
Ṣẹ́gun.
Ìbàdàn mi sọ̀gọ̀ fún wọn lésì kó jẹ́ kán gbọ́.
Ìbò lọ lù tún ni mọ́ sóko. Irú kí ló send lé ní iná?
Ewé àti gbogbo má ṣe bàjẹ́ o.
Ẹ tún máa gbé sáré mọ́.
Olúwa mi ẹ̀rọ, Olúwa mi ẹ̀rọ, Olúwa mi ẹ̀rọ.
Ẹ̀yin tẹ́ ń sun ẹkún bá
Kó má ṣe bàjẹ́ o.
Ẹgbọ́n mi, ẹ̀yin lẹ́yìn coronavirus mú tẹ̀ fi ń sunkún.
Ó wọlé ọlá rẹ̀ pẹ̀tẹ́ o.
Ban. Ṣé bí mo fi coronavirus ṣe yín ni tẹ́ fi ń sunkún? Àbí mi mo ní kíkú wọlé tọ̀yìn wá kí wá ló kàn mí? Ban, ban. I don't have time for fuckery. I have zero tolerance. People, loads of people have been waiting for me to come out, even haters, which they are even waiting for me to come out so that they will have something to clear their immune system. Okay, so I'm watching out on Sada Mutukon. Ademola Elebiola, thank you. You see, irú àwọn tó ń lo olórí profile àwọn yìí tó ti wà lọ́dọ̀ wa tipẹ́. Èyí tẹ wá ń dún ẹ tiẹ̀ wo orúkọ àmọ́ mo mọ̀ ẹ̀yin tẹ́ ń lo àwọn orúkọ yẹn, but I just don't want to give you an audience torí pé àmọ́ gbogbo àtẹ̀ ń lo Adébísí ohun wárápá tẹ bá ti rí àwọn orúkọ tó wọ́ kú ọ̀dùn ẹ, ẹnìkan ló wà ń di rẹ̀, which I'm not gonna mention. Ìṣe yín nìyẹn. Ẹ wá ní mi ń ṣètò ń bolo. That is why I don't snitch. I don't snitch. I don't gossip. I don't have private life. All my private is on Facebook. Ìtí màá máa bẹ́ẹ̀ wí lẹ́yìn, màá bẹ́ẹ̀ wí ní ojú. Ẹ sọ pé Tèmítádé Gold ó lọ. Ẹ sọ pé Kẹ́mírìsì lọ. Ẹ sọ pé àwọn tó ń lo àwọn ojú wọn gangan, àwọn Adétòrò Adéọlá, ẹ ní wọ́n lọ. Àwọn kan jẹ́ orúkọ tó miserable, wọn ti ẹ̀gbẹ́ orúkọ gan-an, orúkọ burúkú, ayé wọn ti bàjẹ́, orúkọ òfò, orúkọ ìbànújẹ́. Àwọn ti fọwọ́ ara wọn kọ orúkọ ìbànújẹ́. Ẹ̀ tí ẹ̀kọ́ Adéwálé, Kọ́láwọlé, orúkọ ìbànújẹ́ ó dé bá yín. Ọ̀gá lọ́gàá yín máa jẹ́. Ta ni yín? Ẹ rò pé kéèyàn ò búyàn nìkan ni. Mo ti kọjá gbogbo stage yẹn. Mo ti kọjá stage yẹn. One shot péré mo máa fún yín, mo lè má sọ̀rọ̀ nípa yín mọ́. One shot ni, mo ti kọjá gbogbo stage yẹn. Ìyá yín ni kẹ́ ẹ lọ jí dìde, bí ó ti kú ni kẹ́ ẹ lọ jí dìde. Àwọn tó bá fẹ́ fún yín lésì lè fún yín lésì, but mind you, I can only say don't come out for me. But being a leader, there's some members that cannot tolerate you. Of course they will come out for you. And I've warned Amarachi that she shouldn't come out again because they don't need our attention. They want me to go on the same field bí mo ṣe bá Àbíkẹ́ ṣe ni, and that cannot be possible. Like people says, alleged that they only know two team on Facebook. If the second team bring up a fight today, I can reply her because they already know us as a troublemaker. Gbogbo ẹ̀yin tá a dẹ̀ ń sọ yìí is for gbogbo yín. You are a parachute. Is for kò sí èyí tí o ti tọ̀ gbogbo team kankan wò. Kò sẹ́ni tí o ti tọ̀ wò. Ẹ ti di ilé ògbà, ọ̀nà ògbà tí ń ṣewé àràgbà àtàyìn àtẹ̀yìn commentators. Lẹ́yìn commentators yẹn tẹ̀ ń lọ kiri ni ẹ ti wà nú ayé. Ẹ rí pé, excuse me, ẹ rí pé ọ̀gá yín ó sọ̀rọ̀ mọ́. Ńgbà tọ́gà yín tó ń fèsì mi, inú yín ń dùn. Ẹ rí pé ọ̀gá yín sọ̀rọ̀ mọ́, ẹ wá wò pé kàkà kí kẹfì yá ilẹ̀ gẹ́ tó kó sínú fẹ́ ẹ̀ ń kó káàkiri ni. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà nínú fake profile yẹn tí mi ò mọ̀ yín rí, tẹ́ ń lọ tẹ́ ń change orúkọ yín káàkiri. Nǹkan ẹ lè rí nǹkan ọ̀tun nínú ayé yín nítorí ti dòkú, torí ẹ ti dòkú, nǹkan òkú lẹ́mọ̀ rí. Ẹ̀yin lẹ́ ń lọ kiri. The same set of people ló ń lọ kiri.
Àwọn ni wọ́n jẹ́ kójúmọ́ tì mí lẹ́nìí. Àwọn ni wọ́n sọ pé ojú tàwọn lọ́la. Ẹ lè mú mi lóhùn. Àwọn ni wọ́n kọ́ lẹ́nìí tán lọ́wọ́ pọ̀ ìyá àjẹ́ ní ẹ́sà bọ́ọ̀dù. Tó bá tún di lọ́la, ìyá rere ní ẹ́sà bọ́ọ̀dù. Ọwọ́ yẹn ẹ ní fi ṣe nǹkan rere mọ́. Gbogbo tó bá ní kò ní sí ìsinmi lórí Facebook. Mo ní mélòó nínú yín ni newspaper ti pè fún interview rí? Mélòó nínú yín wọ́n ti interview làwọn lọ́balọ́ba ti pè? Ọlọ́run nìkan ló kàn seize fire. Iṣẹ́ nìkan kan ló seize ẹ̀. Ẹ̀yin ìrè pé ẹ̀yin illegal immigrant tó máa ń pe ẹlòmíì ní illegal immigrant, máa kàn wọ́n pé ẹ wà ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yín, wọ́n lè repatriate yín láti Nàìjíríà. Ẹ rí i pé bàtàn máa gbé mi lọ sí court, Irish court wọ́n gbé mi wá because Irish ni mí. Wọ́n gbé yín lọ Nàìjíríà. Ẹ mọ̀ pé wọ́n lè repatriate yín at any fucking time. Ẹ tí ì ṣe dojú ẹ̀ ni. They can write to United Kingdom. Ìjọ mo ti ń gba lẹ́tà kóòtù, ebi ò gba ti Nàìjíríà pé wọ́n ilé ẹjọ́ kan, ilé ẹjọ́ lè assign it, they can send you back to Nigeria because you are not a citizen. Ìyẹn ló dífá fún pé ẹ wá kọ́ṣẹ́ ni. Àmọ́ kẹ́ ẹ lè ṣoríire bẹ́ẹ̀ ṣe gba freedom yẹn, ẹ gbọ́dọ̀ sanwó ìkọ́ṣẹ́. Torí tọmọ ọ̀dọ̀ bá fẹ́ kó lọ́dọ̀ ọ̀gá ẹ̀, yóò ra irinṣẹ́ bíi máikrófóònù tó rọ̀rọ̀ ni mò ń sọ, mi ń ṣe hairdresser tẹ́ máa ra nǹkan míì fún. Kẹ́ẹ̀dẹ̀ tó wá rántí pé sàtífíkẹ́ẹ̀tì tẹ́ wá gbà jáde nígbà tẹ́ kọ́ṣẹ́ tán, sàtífíkẹ́ẹ̀tì orí burúkú lẹ gbà. Nítorí pé ṣé mo pè yín, ẹ gba sàtífíkẹ́ẹ̀tì orí burúkú tó mo sọ fún yín pé don't fight my battle, don't fight my battle. Kí mi mo ní ẹ ṣiṣẹ́ ọba ni àbí mi mo ní ẹ ṣiṣẹ́ Wàsíù? Ẹ fẹ́ lajú náà ni. Ẹ wá sọ fún mi pé bàbá yín kọ́ ló bí yín, bàbá mẹ́fà ló bí yín, tó ló máa lè ní ẹ gbọ́ code. So if you come out for me, I will definitely appreciate it. I will definitely appreciate it. Because nígbà ìmáwó ká o ṣé o, because wọ́n lórí ẹ̀ gbalẹ̀. Bí nǹkan bá dẹ̀ ti ṣe ẹ́ tó gèrè ń bẹ̀, èmi náà ní ìfẹ́ ọ ṣe yẹ̀yẹ̀. Torí pé kí ni a simple sentence ni, don't fight my battle, don't come out for me, don't come out. Àbí mi sọ fún yín bẹ́ẹ̀? Ní lórí burúkú máa ń ṣàǹfààní. Ẹ má lọ ṣe bẹ́ẹ̀ ṣe gbàgbé ìgbélu. Ẹ má lọ ṣe bẹ́ẹ̀ ṣe gbàgbé ìgbélu. So it's not a new thing. Ẹ rí i pé wọn ò lè sú ẹ̀yìn because you are just a ranter. Ẹ rò pé kálẹ̀ mi mo dá sí ọ̀rọ̀ Genesis, bá tó ti wọ kóòtù. Ẹ̀yin lọ́dọ̀ àwọn náà máa wéṣọ owó tàkọ́kọ́ náà ti ẹ́ndì, tẹ̀kejì ti ẹ́ndì, kí ló kàn mí? Kò ná mí sísì. Oyún wèrè ni, kò dàbí Nàìjíríà. Èmi ni, due to the time factor, because I'm always a busy woman, I can continue to talk about those that stopped me. Ká ní mo appeal ẹ̀ pẹ̀lú àwọn evidences ọwọ́ mi. But tí mi ò ṣe appeal ẹ̀ ni wípé Nigerians gan téèyàn ń jà fún, they are not mature. Nigerians téèyàn ń jà fún gan, ṣé mi nílẹ̀ tó ń gbà ni? Nigeria tó ń jà fún gan, they are an ingrate. If not so, I can appeal it. Ká di pé let's say I have the support. Jókòó ní jókòó tádé ní wọ́n màmá òun kọ́ṣẹ́ gba olùfẹ́ wa gba sátífíkẹ́ẹ̀tì òun, gbogbo yín máa wà òkè. Kò yé yín. If not so, with all the evidences tí mo fi hàn adájọ́ jọ yẹn ni wọ́n ṣe pè mí padà sí kóòtù yẹn, I can still re-appeal it to continue to talk about it. Mo mọ̀ nípa law, but why will I be wasting my time when Nigeria are not even ready to fight for the right? They are not ready to fight. Ẹ wo mánu tí wọ́n gbọ́ sórí interview lẹ́yìn yẹn lábẹ́ ọ̀run, ó lament tó face.
Bọ́n ṣe attack ẹ̀ tán náà tó ṣe gbogbo ẹ̀, iṣẹ́ tí Truth Sayer tán bá attack rè. Ìtọ́ bá wù yín nílẹ̀ lè fi Genesis ṣe, because everybody tí ò bá tiẹ̀ fẹ́ follow pé ó dó ó tó, ó dó ó tó. A rí ti accident tó ṣojú wa ní last year tí ò contribute. We all can say it's heartless. Àmì mi kàn sọ pé point tíṣẹ́ yìí fi wá. I spoke about this last year. You were all insulting me. Look at my prophecy now. So gbogbo wọn, they are the same thing, including Tibetan, which I will bring the victim. But one thing is, I don't like doing pastor's case. I always generalize. Máa ń kó wọn pọ̀ ni. Kò sí ètò mọ́ nínú gbogbo wọn. Ẹ wo Olúborí yẹn náà, wọ́n ti gbéṣẹ́ wá fún mi tipẹ́. Mi ń borúkọ yẹn rí láti lọ wò lórí Facebook. Mo ní ẹ wọ́n sọ victim ẹ̀, wọ́n sọ fún mi tipẹ́, but mi like kí n máa ṣe individual case of prophet. Mo ṣe máa ń generalize ẹ̀mí ṣáàtì mi pé tó o bá ń lọ chọ́ọ̀chì, wọ́n ti bà yí ẹ̀ jẹ́. Tẹ̀ máa ń rò pé, "Ah, she's anti Jesus o, she's anti church o, she's satanic." I said you better be spiritual rather than be religious. Wọ́n ń lò yín ni, wọ́n ń lògo yín churches ni. It's not Genesis alone. Tẹ́ bá tún gbọ́ tẹlòmíì, Genesis fi gìrìgìrì wá ọlá ni. Bí mo ṣe sọ last year nìyẹn, ó fi gìrìgìrì wá ògo ni. Ìjọ tẹ máa mọ̀ pé wà diabolical ni pé nígbà tó ti ń gbé aláwo, nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani tó wọnú church ẹ̀, kò ṣe fìlà. He has the attributions with the occultic people now, which I said last year. This Bukky Jesse came out immediately insulting me. Why will I fire a battle now? Wọ́n ní ẹni awí fún ọba gí ó gbọ́. When I talk, there's no prophecy I've ever said on this Facebook. It always come to pass. That is more reason tí n bá ṣe night vigil mi báyìí, kò sí ní irú kọ́ọ̀sì máa wà, nítorí pé ara máa ní àwọn èèyàn báyìí, wọ́n á lọ ta kóró sínú fake profile. Wọ́n máa ń gbọ́ lórí burúkú o, because ara ní wọ́n ní wọ́n ní tá a lè tó ń lera rẹ̀. Ẹ mọ̀ pé màlẹ́ká ló ń pursue yín to overtake you. I fear no one. I fear no one. Iṣẹ́ ìmọ́lẹ̀ àti òkùnkùn ni, kì í ṣe iṣẹ́ blogging ló wà lórí Facebook. Bẹ́ẹ̀mi lẹ̀mí òkùnkùn ni, bẹ́yìn lẹ̀mí òkùnkùn ni, ẹnìkan ò rẹ̀ yín ara wọn. Ẹ̀yin àjẹsẹ́ ń gbọ́ bó ojú wa tì í tẹ̀ ń ró ló ń gbò wá tí mo ṣó lórí fídíò níjẹta. Ojú tí tó ló ń gbò yín tó tún jẹ nǹkan lórí carpet, ó ń ṣa nǹkan jẹ ni. Very weird. Tó lóńgbò máa ń sá fún yàn ni. Mi ìdẹ̀ ló lóńgbò ńlé. Girlfriend ọmọ mi ti gbó lóńgbò ẹ̀ lọ láti jẹ torí bíbí tiẹ̀ nìyẹn. Eróńgbò yìí ó tóbi tó pé mi ìrírú ẹ̀rì tó pé woman yẹn ń sunkún lórí fóònù. Ẹ̀dẹ̀ wọlé wá bá mi nù iṣẹ́ ẹ̀dẹ̀ ẹ̀ ṣe sọ̀rọ̀ pé kí n má ṣe wọ́n mọ̀ tí post iṣẹ́ ẹ̀ gbogbo yẹ̀ tiẹ̀ ní jẹ́ jíjọ́ kejì ni. Bẹ́ẹ̀mi ni àjẹ́ ni, bẹ́ẹ̀mi ni pupa àti dúdú ni, bẹ́yìn ni ẹnìkan rí ẹnìkan nu gbogbo wa. But I'm untouchable because mo ẹ̀ tó ń gbénu mi ó lágbára ju ẹni tó ń gbénu ayé lọ. I was born as a prophetess. Ask anybody in Celestia. I've been prophesying from age 5. I'm a seer. Kò sí ni wọ́n ní bó bá nàró ọkọ̀ òjò àbálẹ̀ fún àràrà, ó máa padà sídìí èbí ẹ̀. I knew it. Nígbà tẹ́lẹ̀ sí group kan tẹ́lẹ̀ fẹ́fẹ́ nìyẹn síbẹ̀, kí mo sọ fún yín gbà yẹn, ó sweet gbà yẹn o. Kí ẹ rántí pé sweet gbà yẹn, kí mo sọ fún yín, mo ní ẹ má di ẹ̀, mo ní that person is inconsistent, and once a betrayer will continue to be a betrayer. Once a betrayer will continue to be a betrayer. And again, àwọn tó delicate tó yẹ kẹ́ ẹ sá fún lórí Facebook jù ni àwọn tó ń bọ̀ from one team to the other.
Láì ṣe PDP, PDP àti APC gan tó ń dì camp gan, wọ́n ń ṣoríire ńbẹ̀, wọ́n rówó ńbẹ̀. Ebi ò mọ́tẹ́yìn ń rí orí burúkú lẹ̀ ń rí. Ẹ ti bá yé jẹun, ẹ ti bá TMS jẹun, ẹ ti béwé jẹun, ẹ tún ń sakuléètì padà. Ẹ mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ò lè rí ìdíjókòó, irú ẹni bẹ́ẹ̀ ò lè rí ṣé kí ni, irú ẹni bẹ́ẹ̀ kò lè rí ìdíjókòó. Bó wà ní aya, bó wà ní ọkọ, kò lè rí ìdíjókòó àti tọmọ gan le torí pé kò ní stability. Of course, a rí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé they are not even pleased with whatever I say or what I said, and they don't want to be a way nation, but they will remain on their lane. Let me tell you the secret tí Ọmọ́tálá Balógun ṣe bá mi sọ̀rọ̀ dòní, torí pé mo welcome Anamayowa ni. Are you getting me? Because ẹmọ tó fojú Mọ́tálá Balógun rí ngbà yẹn tó wọ́ extremist pẹ̀lú ẹ̀ tó bú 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 ìyẹn kìdí ẹ̀ṣọ́ Mọ́tálá Balógun, àwọn tó tẹ̀lé wà. But mo sọ fún Mọ́tálá Balógun gbà yẹn pé as a spiritualist, I don't keep a malice. And again, Facebook, ẹ má máa sọ pé àwọn kan wá sí ọ̀dọ̀ èèyàn, ẹ má máa sọ pé open space ni, open space ni. Just like ìjọ tó mo ní mo suspend ẹyinjú tó wá comment, ṣé mo fẹ́ sáré lọ ra ticket kí lọ Canada kí lọ mú laptop ẹ̀ ni? Open space ni. Ṣé bàtà máa kóra wọn dé tó rọra wọn wá, ṣé mo fẹ́ kónú system ni? Open space ni. Bàtí yẹ pé a wà nínú club tí mo issue fọ́ọ̀mù fún wọn. Gbogbo ẹ rí pé tẹ bá wo history àwọn tá à ń sọ yìí, wọ́n lọ kiri ni, àtàwọn commentator wọn tí wọ́n sọ̀rọ̀, wọ́n lọ kiri ni, torí pé they don't have a stability in their life. They lack that stability. Ẹ wò bí ìròbò táwọn yẹn kúrò lọ́dọ̀ Àbíkẹ́, ǹjẹ́ rí wọn kó wọn máa comment bí? Because wọ́n rántí ọjọ́ kan ni. Èyí tẹ́ máa ń rò pé jẹ́ kí n lọ comment lọ́dọ̀ bí tí mo ti kúrò yẹn, jẹ́ lọ comment níbi tí ẹni yẹn ń bá jà, mo fẹ́ ṣe fọ́rífọ́rí, ẹ̀ ṣe fọ́rífọ́rí fún yàn kankan, ayé yín ti bàjẹ́ ni, ayé yín ti bàjẹ́ ni. Lẹ́sẹ̀ ń lọ kiri, máa di camp kiri, kí ló dé? Sẹ́yìn rówó gbà ní gba contract ni? Ẹ̀ ń díkà fún àwọn ìjà ńgbẹ́ bá wà nínú group kan, nínú team kan, comment yín ó máa lé ní kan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 . Àbíkẹ́ yí àdí bẹ́ẹ̀ sí Tòkunbọ̀ bá tó yẹ tó kúrò ń bẹ́ẹ̀ tẹ́tọ́ Tòkunbọ̀ yí àdí bẹ́ẹ̀ sí alẹ́ ẹ̀ lè ní stability tẹ́ ẹ fi kú. Rédèrèdè tí ń sọ ọmọ rí igbá ni, ọmọ rí igbá yín ó lè rí ìdíjókòó tẹ́ ẹ fi kú. Bẹ́ẹ̀ bá sì ti wá comment sọ́dọ̀ tèmi náà báyìí, jókòó lé comment tó ń gbé lù jókòó ní omi pé máa bá jókòó sọ̀rọ̀. Ìjì ló ń gbé jókòó kiri. Ṣé níìsì ṣe fẹ́ blame mi níìsì? Jókòó tádé ó ń comment níìsì, Dọ̀kásì ń comment níìsì, ṣé lọ lé wọn kí n lọ gbé laptop kó wọn àjò wọn ni? Bá a ṣe sọ fáwọn nìyẹn, máa ka comment wọn. Ọmọ ẹgbẹ́ ṣe ǹjẹ́ tí mi pé wọ́n di camp àbá ń ga fáì ọ̀rọ̀ ga fáì ẹ̀ tí ẹ̀ mọ̀ tó kọ́ máa ní wọ́n ga fáì àní Facebook platform ààrẹ náà ní téèyàn ti ń gbá football. Ló ṣe jẹ́ wípé if you want to respect yourself when you are no longer at peace with one team, you remain on your lane to respect yourself. You remain on your lane to respect yourself. Torí ẹ̀yẹ wa máa wò ó, ẹ jẹ́ kí n sọ mínísítà tó pé yẹ kẹ́ ẹ remain on your lane to respect yourself. Ẹ jọ gbogbo àtọ́ ń dìpa kiri yẹn, ǹjẹ́ wọ́n ti ẹ ti dẹni ẹ̀tẹ́ lórí Facebook? Ẹ nìyí mọ̀ kẹ́ ẹ ti ẹ̀ kàwé ayé àtọ̀run, kẹ́ ẹ ka ìwé ayé àti ọ̀run. Mo mú ẹ block. Kí ẹ ṣe kí ni? Kí ẹ ka ìwé ayé àti ọ̀run, kí ẹ ní owó ayé àti ọ̀run, ẹ lè níyì. Meanwhile, bí ròbó ṣe wà yẹn, bí wọn tàbí kẹ́ ṣe ń jà, torí mi ò rí èèyàn gidi tó di camp lọ́dọ̀ tiwa, ó ní ìbá fi ṣe example. Ẹ dá mi dákun, ẹ dákun, èèyàn gidi wo ló camp lọ́dọ̀ wa? Ẹ jọ nítorí Ọlọ́run, àwọn footwagon wo ló, ta ló dé camp náà? Ẹ jọ, ta ló pè wọ́n gan in the first case? Irú yín ò lẹ́rù.
Ẹ wò ní ìṣe mọ̀ pé Àbíkẹ́ máa máa respect Òròbó bó ṣe wà yẹn, bí wọ́n ṣe sí in good terms. Ó máa respect Òròbó yìí pé a ti kọ́kọ́ wò pé gbàtò tó kó lọ́dọ̀ bóyá ó máa lọ bá haters. Ní tó ń pè ní respect nìyẹn, ní tí wọ́n ń pè ní respect nìyẹn. Lẹ́ẹ̀ṣẹ̀ rí kí àwọn èèyàn máa pariwo Ìròbó kiri lórí Facebook, torí Àbíkẹ́ náà máa fi ṣe example. Gbogbo ayé ti mọ̀ wá, wọ́n ti mọ̀ through mi, but ẹ̀yin yòókù, ẹ lọ fọ́dà gbé àtàgbàlagbà rí yín fagídí wówó go kiri. Ṣùgbọ́n ṣé rí ẹ̀yin tí ẹ máa ń decamp from one party to the other, àti ọkùnrin inú yín tẹ máa ń decamp kiri, party yìí ò dáa, gẹ̀ǹkú ń bẹ gẹ̀ǹ lọ́bì kejì, irú yín ò ń lẹ́rù. Ẹ dàbí ọkọ àtìyàwó ni tíjà bá ti tọkùnrin yẹn yóò mọ̀ dírú rẹ̀, mò ń lọ, mò ń lọ, mò ń lọ. Ẹ kó lọkùnrin báyìí ò lè lẹ́rù lálọ́mbà gidudu ni wọ́n máa ń dirú wọn sí. Wọ́n ti mọ̀ pé tíjà bá ti dé, àwọn ò ní pẹ́ jù sẹ́yìn búùtù. Irú yín, irú wọn ò lẹ́rù. Once you leave any, once tí wọ́n ti kúrò ní anything, remain on your lane. But if you feel like playing a football, if you feel like playing a football on Facebook, Facebook arena ni, stadium ni. Tí wọ́n fẹ́ bẹ́ẹ̀ play football, á kì í ẹ káàbọ̀. You mean wípé you are part of us? You are not part of us. We don't want roaming spirits. Irú àtàbádẹ́ wo irú àwọn tó ń ṣe kíní yẹn, wọ́n lọ́kọ́ ńlé dálé mọ́ṣú bíi tèmi ni wọ́n. Wọ́n lọ́kọ́ ńlé. Reason wípé wọ́n ń tilé ọkọ kan bọ́ síbi ìkejì ni ló fà yí pé ayé ni mí lé ní yìí o, ewé ni mí lé ní yìí o, TMS, I stand with TMS, I stand with Bukky Jesse, torí pé you don't have a stability. Mo tó wá fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nobody can pull any team down. Nobody. Let's stop all this fuckery. Torí pé ìgbà tí ewé bẹ̀rẹ̀, ṣé mo mọ̀ yín ṣáàjọ bẹ̀rẹ̀ ni, àbí màá mo register ní company office ṣáàjọ wà ń bẹ̀ ni? Facebook is one soldier go, one soldier come. Lẹ́sẹ̀ ni pé ìjà máa ń pọ̀ ní orí Facebook tí ò fi lè lọ ọlẹ̀ pátápátá. Àwọn kan wà, orí burúkú ni wọ́n. They are depressed, they are swimming in an abject poverty, they got nothing, they don't have a job. So Facebook is a relief for them. Àwọn yẹn tó máa ń takóró, wọ́n máa takóró wọnú péjì kan, wọ́n á takóró wọnú péjì kan, wọ́n á takóró wọnú péjì kan. Then what do you mean báwọn kan ti ẹ ìyẹn playing the football like Shiliola? Oh, stop it, Wole Stephen. Kí lẹ máa ń mì pé lágbájá have left you, somebody have left you? Ṣọ́n bí wọ́n lè kàn náà ni. Ọmọ tá a ti ẹ̀bí láti kékeré, tó bá tó stage kan, á lọ ilé ọkọ, á fi wálẹ̀. Kí ni ṣáà ṣe àwà lákọ̀ọ́dù ṣáàjọ wà nú ẹgbẹ́ ni? Níbo lẹ number one tó ń bira yín lè ṣe ìṣòrí Facebook lẹ ti pàdé? Ṣé ẹ mọ̀ wọ́n délédélé? Ṣé ẹ mọ̀ wọ́n délédélé? Ìyá àti bàbá gan fìyàn lẹ̀, ẹlòmíì gan lùsọ ọmọ ẹ̀, wọ́n fọmọ ẹ̀ lẹ̀. The empire has failed you, the empire has fallen down o. Tó bá fall down, ẹ̀ dẹ̀ bá mi rebuild ẹ̀. Let me tell you something. Àpọ́nlé ni fans, àpọ́nlé ni fans, àpọ́nlé ni followers. Ṣé gbogbo ẹni tó wò mí ni fans mi? Ṣé gbogbo ẹni tó wò mí ni followers mi? Àpọ́nlé ni olùwòran gbogbo yín, olùwòran gbogbo yín. Àpọ́nlé yín lẹ́sọ̀rọ̀ yín di fans, ẹ̀yin lẹ́sọ̀rọ̀ yín di nation. Olùwòran, kí ni mo pe gbogbo yín? Olùwòran. That is why when you inbox me that, ah, you are a loyal fan, bí máa kan tó inbox mi láti London lẹ́nìí, mi ò reply lórí WhatsApp. Olùwòran ni ẹ́, because I'm operating on a very open field, very open field. Olùwòran gbogbo àwọn wòran ni. Mo ṣe máa wò tá lómi bá sọ pé I don't wash this shirt, I don't, because afọ́jú ni ẹ́. Ṣé kọ́ máa sọ pé owó shirt ẹnìkan ni? Olúwa fún ẹ lójú báyìí, olóòwò shirt eléyìí, ó fún ẹ létí. Afọ́jú ní ẹ, oníṣòro, unless you are not in that circle. Am I making sense here?
Ẹgbẹ́ akọ́ kó ọmọ ẹgbẹ́ rẹ̀ kúrò ń bẹ̀. Ibo lẹ ti ń ṣe meeting Saturday gẹ́gẹ́ bí ẹgbẹ́ alájẹsẹ́kù? Ṣáǹdáwó ń bí ni. Lẹ́bi sísẹ́ ẹ̀yàn mẹ́wẹ́, má bínú pé tí wọ́n pé ọ̀tọ̀ àpọ́nlé ni fans, kò sí nǹkan kan tí ń jẹ́ fans. Fans mi, followers mi ni àwọn tó ń ra ewé, tó ń ra ilé lọ́wọ́ mi. They are my lovers. Ẹ̀yin ẹjọ́ lẹ wá rò lórí Facebook, onírègbè ni yín. Ẹjọ́ lẹ wá rò, ìjà lẹ wá jà. You are as useless as a left hand. What's the meaning of fans? Ṣé mi ní ṣọ́ọ̀ṣì, ṣé mi ní ṣọ́ọ̀ṣì bíi Genesis ni? Genesis ni wọ́n ní Bíbélì náà sọ pé tí o bá ń sin àgùntàn tó pọ̀, tí kan bá sọnù, èfi wà lọ wà lẹ́bẹ̀ẹ́ bá sọnù, ẹ̀ sànù gbé yìí ní béèrè wáyé tí ìfìrí orí Facebook ní nàá. Kí lè mí pẹ̀lú fans? Ẹnìkan lọ, ẹnìkan lọ, ẹnìkan lọ. Ṣé pàtàkì ẹnìkan lọ, ayé parẹ́? Ṣé gbà tí Robo àti Ṣíkọ́ Adé lọ, ṣé àwọn ọmọ ayé parẹ́? And the most funny part, wọ́n sì lè wà ń bẹ́ẹ̀ gan kọ́ máa lo another account. So for Facebook, ṣé rí, let me tell you something. Because èmi mọ̀ yìí pé bí gbogbo ayé bá dìtẹ̀ mọ́ mi lẹ́nìí, ẹ sì máa wò mí. Ẹ̀yin gangan ní fans. Ó dúró tẹ̀yìn bá humiliate mi, tẹ́ ẹ dójú tì mí, tí ìrẹ́ ni wò mí. Màmá wí pé, am I talking to myself? Ṣáàjẹ́ bí ọmọ ìyá ni. Èékánná gan mọ́ ya ọwọ́ á ṣí dànù. Ṣáàjẹ́ bí ọmọ ìyá ni àbí kí ni ìtumọ̀ fans o? Empire ti fall o. Ibo lèmi àtàwọn empire gan ti ń pàdé gan, tá a ti ń ṣèpàdé? Àbí Esabod jẹ́ Esabod Church of Christ tọmọ òjò lọ, tí Jésù ní wípé, tí Jésù sọ wípé bí àgùntàn kan bá sọnù, ó ń pẹ́kẹ́ tó sọnù. Bí ò mọ lé yín náà, mi mọ̀ bí kọ́rọ̀ bí ayé lómi, bí ayé tó ń browse tí wọ́n ní "I love you", bí i prison ló wà. So entertainer lèmi, ọ̀rọ̀ mi dàbí film house ni. Tí a bá lọ sí Odeon cinema, ọ̀pọ̀lọpọ̀ àpò wọn á wò ẹ oníkálukú jẹ́ tí tó bá ti ní the end of the film, gbogbo oníkálukú á lọ lé ẹ̀. Kí ló dé tí gbogbo yín sunkún fans kiri? Kí ló dé sunkún team kiri? Team orí burúkú wo gan-an ni? Kí team orí burúkú gan? Àwọn tó ń rí Arsenal àti Manchester, àwọn ń pa owó wọn, ẹ̀yin team wọn ẹ̀ mọ bára wọn jà. Akúṣẹ̀dẹ̀kùnú yín. Ẹni tí ò rí gẹ́ wà nù yín, ọmọ pé Manchester forever, Arsenal forever. Ṣé wọ́n ti rí yín? Àwọn olówó yẹn ti lọ nú ilé wọn, wọ́n ti wà nínú swimming pool. Let's be sincere with each other. Ẹ mọ fans mi, òní tó ra ilé tí mò ń tà ní Turkey, àwọn lọ́rẹ́ tèmi, àwọn tó ń gbóúnjẹ jẹ́ tẹ̀ tó capture ṣáwọn capture yìí, àwọn ní fans mi. Then another thing tẹ́ fi máa mọ̀ yìí pé there is nothing like fans. Ṣe ra wa speaker, àwa ló gan ló yẹ kó máa pèrè ní wèrè dùn wò, kò ṣe é bí lọ́mọ. Àwa ń display, ẹ̀yin ni ará àdúgbò tó ń wo wèrè bó lè ṣe jẹ́ fans. Mo bí yín ni tẹ́lẹ̀ pé are you my fans? Ọmọ ewé fans wèrè wo ni? Ìgẹ̀ gbàgbé tí Bíbélì sọ̀rọ̀ kan, ó ní ìgbẹ́kẹ̀lé ènìyàn, kí ló pè? Ìgbẹ́kẹ̀lé ènìyàn, kí Bíbélì wí? Ẹ̀ ń fi ẹlẹ́ran ara ẹ fi ń ṣe ìgbẹ́kẹ̀lé.
Aláṣà mi fi èdè nú màmá. Mo lóró máa sọ̀kò lálẹ́ ní. Ẹni bá tábàtà gbé o.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ mi.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ bá dẹ̀dẹ̀rù tẹ́lẹ̀ dàgbé. Aláṣàbí bínú ni wọ́n bá máa ṣe bínú jù. Ìbàdàn mi sí ọkọ̀ fèsì jẹ́ kọ́ ọmọ. Àlè fèsì ti jẹ́.
Mo ń bọ̀. Àwọn set kan tó wà lórí Facebook, ẹ tún mọ gbógun tira yín. Èmi lè ń jà fún ẹ, gbógun tira yín. Tẹ̀sí mọ̀ pé mo lè làálì gbogbo yín lọ́la. Mo mọ̀ yín rí. Kí lè mọ gbógun tira yín fún? Kí ló tẹ̀ sọ̀rọ̀ Facebook tẹ make it personal, tẹ̀ fúnra yín lọ́tà? Ẹ mọ̀ ìpé gbogbo àwọn táyì ṣe Facebook fracas pátá, wèrè wọn máa ń pè wá. Ẹ̀yin tẹ́ ń comment sọ́dọ̀ wa gan, Asínwín ni ikọ̀ ògbé kan láàárẹ̀ ń gbogbo wa. Àwa là ń ṣe ń jẹ yín lẹ̀ ń hà. Ẹ wà máa bára yín jáde pé ẹ Túbọ̀sún Martins, mo rí ẹ tó bú yẹ ìwé ó lọ comment síbẹ̀, á pè nǹkan ní pápá ìṣeré, open arena. Tí Túbọ̀sún Martins bá rí pé tí speaker yẹn ń sọ ó thrill òun àbí ó wà educative, ó ní right àti comment. Kí lè tún bára yín jà nítorí yín fún? You are two face, you are two face. Ṣé mo sọ fún mi pé mo ra ẹrú síbí ni? Ṣé mo sọ pé mo dèyìn mọ́lẹ̀ ni? Ṣebí adult ni. That is why you do see me. I can comment anywhere if someone is doing an educative program. I can call in if I can't comment. I can call in in anybody's chat. Tó máa ń ṣe educative. Èmi ò lọ́tà. Kí ló dé tẹ̀ ń form ọ̀tá fúnra yín lórí Facebook? Ogun ìdílé yín gan ẹ̀ tí ìjà tán. Ẹ dẹ̀ mọ̀ pé mo dẹ̀ ń sọ fún yín gbogbo ìgbà tá a bá fún yín lójú oorun nú ni àní ẹlòmíì dorí kodò ẹsẹ̀ wà lókè báyìí, ó fi ń browse tẹ́ẹ̀mọ̀ albara tó ń pè ní abara méjì ẹ̀mí òkùnkùn. They are only on Facebook to devour, to ruin your life. Ṣé gbogbo ọ̀pọ̀lọ́ tó bá, ṣé gbogbo ẹ tó bá bu yín ló yẹ kẹ́ máa fún lésì? What is Facebook? It's before you only accept Facebook and pé, do you recognize this person? Nígbà tí Facebook dẹ̀ ṣe rí bó ṣe rí, I believe anybody. Ìjọ wo ni mo wá sínú inbox yín pé mo rí ẹ tó comment lọ́dọ̀ yìí ta mi? I don't. Facebook lábí odò ni. Wọ́n dẹ̀ ní má ta mi, má ta kinní kan sí mi lára, kì í ṣe kíni, kì í lọ sódò. Tó o bá kanra, má wá sórí Facebook. Anybody can comment at anywhere. Ṣé lè bàbá yín ní Facebook àbí ọmọ yín, ọmọ ìyá yín ní Mark Zuckerberg? Àbúrò yín ń kọ́lé ẹ̀ ń jíṣò. Ta ló ń restrict yín pé kẹ́ má comment? Kí tẹ̀ ń gbógun tira yín? Mo tó mo rí táwọn kan gbógun tira wọn yìí pé you are two face, Aniola Precious, you are two face, you are three face. Ṣé ẹ kọ́ room and parlour sórí Facebook ni? Àbí yóò ti torí pé yẹn gba tenant kò lè lọ lẹ́kejì kó lọ bá àwọn sọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀? Ṣé gbogbo nǹkan yá? Vanity upon vanity, all is vanity. We are creating so much enmity. Ogun tó dẹ́ pé ó dẹ̀ ti ń ran àwọn ọmọ ni. And that is based on jealousy. It's jealousy. You are jealous of each other. You have two eyes, korokoro. You can watch any chat. And there's some people that are not, I'm just trying to tell you all the slogans they use on Facebook. Everybody is watching me. So you are always watching me. Àbó ṣí èrè ni. Ó bọ́ra sí yóò wò níta gbangba, ṣé mi ìníwó ẹ̀? Kí ló dé kì í sọ̀rọ̀ with common sense? You don't speak with a common sense. Ìwọ ló pèrò. Ẹlòmíà fẹ́ ṣe ṣàtẹ̀lé pé all haters don't look at me. Ìwọ gangan ní bàbá wèrè, ó ti ṣí èrè. Ẹlòmíì ò mọ̀ ṣe ṣáàtì báyìí pé haters are not invited there, don't watch me. Bàbá wèrè ní ó yẹ kó lọ dìé mọ́lẹ̀ sí Yaba pósì. Tó o bá fẹ́ kán wẹ̀ pé tó o fi sí private or friends only. O mú ẹpin, o mú òbu ẹ, o gbé sí public glass, onílágbájá ń wẹ̀, tẹ̀mẹ̀dùn ń wẹ̀. The only control you have is if it's an abusive comment. If somebody is cursing you, you can block them. Blocking is not a sin. Ẹni tó ní Facebook ó fi block sí ni so that kò ní síjà. Ìtumọ̀ ta fi ń block ni pé ìta fi máa exchange words. Just let me block you for peace to reign. Do I make myself clear? Ah, somebody is watching. Let me crop ẹni yẹn. Ah, I say somebody is watching, is watching. Àní bàbá wèrè ní yín, ẹ ní ìdí ìtọ́jú. Ẹ̀yin speaker yẹn. Ẹ ti ya wèrè mentally. Tabadẹ̀ wádìí yín, you don't have a stability in your life. If you don't want anybody to watch your show, put it on private or friends only. Mo láwa la pàtẹ, àwa la fẹ̀dí wa síta. Anybody can watch us. There's no sin. We need to stop creating an enemy. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ gbélé ayé ṣe rere. How do you get time?
To do a feasibility for your life. How do you plan for your children? When you put all the enemies, ah, somebody abused me. Someone, you know one thing. There's another slogan. Aláwọn wèrè làwọn tá à ń bá dé lórí Facebook. Àwọn olórí burúkú ẹ̀dá pọ̀. Like I'm online now, somebody can be there and say, "Yes, Esabod, you are wasting my time. Go straight to the point." Ẹ wá lórí ẹni bí ò tí ìyá wèrè. Ẹ wá rí pé ẹni yẹn ayé rẹ̀ ò tí bàjẹ́, kò sí ẹpọ́ gbẹ̀wọ̀n. Ṣó pé ẹ pé kò wò ó ni? A speaker can waste your time. Why are you wasting your own time? Ṣé wọ́n dí ẹ̀ mọ́lẹ̀ ni? Another slogan. Slogan tèmi wá rí. Another slogan. I hope the admins are there deleting all those comments with the red head, please. Any red head comment should be banned from this page. I need a peaceful life as I'm progressing to a new age. Ẹlòmíà tó comment wípé, "Hey, see her, she come out four times a day. She has no rest." Are you at rest yourself? How do you know? Meanwhile, the person that is coming out, maybe she's using you to sell her products. You are the unrestful one. How do you know she came out four times? Why are you giving her the audience? Okay. You can see the reason why not everybody on Facebook needs your attention. There's loads, loads with psychiatric. There's loads of sadists. There's loads that have a miserable life, miserable upbringing, and they are taking the temperaments on you. Ẹlòmíì bóyá ọkọ ẹ̀ ṣẹ̀ kúrò nínú ilé ni. Instead of the person to be crying, he will go on Facebook and attacking people rigorously, eating people rigorously, fighting people. So you don't know what they are going through behind the computer because you don't know them. Ká ní Facebook lè bá wa ṣe ni kó bá wa ṣe x-ray to enable us to see deeper. Ká wo tó ń go through. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti fi ṣe é nìdí lọ́wọ́ mọ́lẹ̀ báyìí. Tó máa ti release ṣe nìyẹn, ó máa búyàn ni. I'm talking. I want you to digest on what I'm talking about. Ẹlòmíì ti ṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀. Instead kó máa wo net bí ó máa ríṣẹ́ mi, ó máa take temper yẹn on you. That is why there is no gonna be any peace on Facebook. But mind you, if you are going through a miserable life, unhappy life, you can come out of it. You can come out of your depression. It's all based on your concentration, your eagerness to look for an alternative to your failure. While you are taking the anger, hiding under that fake profile, you are rotting your life. You are jeopardizing your life. Because ẹni tó ń bú omi, ẹni tó ń bú kò tiẹ̀ ríro. Then you see why that can never be a peace on Facebook. That is the reason why you see some people migrating, migrating from one team to the other, because they don't have a stability in their life. Left for àpọ́nlé ní team, like I said. Àwọn tó yẹ kó ní team, àwọn tó ní churches ní, because Genesis Church, Kérúbù Church, ọmọ ọjọ́ làwọn. Mo dáṣọ àdúrà sí yín lọ́rùn. A bá wà ní political party. So èmi ń ṣe ń jẹ níbí ni èyí lè ń ha. Anybody can come and ha. Anybody can come and ha. It's on Facebook you will see somebody that hardly tí ò ní owó àti fìdá rẹ̀, tí ó sì ń ronú bóòlù ń ṣe máa jẹun lọ́la, ó dẹ̀ rí ẹ Ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ lórí Facebook is what is happening in normal life. Ibi tí wọ́n ti sọ pé olófo ó ń bínú ológo. Mo sọ fún yín pé reason tẹ́ fi rí pé ìjọba máa ń fún àwọn tí ò lè ṣiṣẹ́, tó láwọn ò lè ṣiṣẹ́ lówó. Ẹ rò pé òyìnbó gọ̀ ni pé tó o bá ṣiṣẹ́ ká jẹ́ ká máa fún ẹ lówó oúnjẹ kó lówó lè nísinmi ni. Ẹ má ní wá lára o, àwọn là ń fún yín lówó nínú tax wa. Olójẹ́ kí kidnapping pọ̀ Nàìjíríà tó sọ pé olówó wọn pọ̀ tí nílùú yìí ìjọba mi ìfẹ́ ṣiṣẹ́ o, ó rà gbowó tó mọ̀ fi bọ́ mi kí o kẹ́ nítorí crime ni. Wọ́n pa àwọn kan ní tálákà alágídí, wọ́n kórìí Facebook, tálákà alágídí ni wọ́n. Ó wà lábẹ́ fake profile, ó rí ẹnìkan tó ń ṣílé lọ́wọ́ abẹ́ fake lọ́wọ́ máa gbọ́, "My house is bigger than her house." Ó dẹ̀ check profile ẹ̀, fake name, fake picture. What do you expect? Fake life. Ìlara tó máa ń ṣẹlẹ̀ ní normal life. Orí Facebook ní tálákà ti sọ pé olówó ńlára àwọn ọ̀n gba everybody is jealous. Ọjà Friday tí mo tà lásán fún ọjọ́ kan, 3,000 ni mo transfer, which I will show you, ọjọ́ ọjọ́ kan. Orí Facebook wọ́n ti máa rí ẹni tó ń sílé gẹ́gẹ́ bí bàbá Hushpuppi yẹn ṣe sọ tó kówó yẹ. Oníṣègùn wọn máa ń bù wí pé audio aeroplane, audio money, wọ́n tẹ̀ fi wá ń pòun lólè ní ìsìn. Irú culture burúkú ní Yorùbá ní kò yé mi. Níbo òbínú mi pé mò ń já mọ́tò lọ́dọọdún, òyìnbó ò rí mi, kò tiẹ̀ kí mi congratulation. But bí mo ṣe wá ra mọ́tò tuntun yẹn, ká ní Nàìjà ló ń gbé bí bẹ́yìn Nàìjà ṣe máa ń wùwà, mo sọ fún yín yẹn o. Mo ra mọ́tò tuntun, ó wà kí mi pé ẹ kú oríire ẹ̀ ní fi jáàmù ẹ̀mẹ́ni yẹn lọ́tà alẹ́ ti yá wèrè. Ṣó ní láti kí ẹ ní? Ṣó wá mi kò yé ti ẹ ní? Ó mind business ẹ ní. Irú culture wo ni a ní nílẹ̀ Yorùbá? I just don't understand. Ó lè má ṣe graduation for me, òyìnbó lè má kẹ́ congratulation, kì í ṣe pé inú rẹ̀ ò dùn sí torí arínú ròde tí àwọn àjẹ́ olórí burúkú yẹn fi pọ̀ ní ilẹ̀ Nàìjíríà ní. Let me check the battery. I need to plug it. Nàìjíríà ló yẹ kó máa pè ní arínú ròde, olùmọ̀ràn ọkàn. Meanwhile, neighbor ẹ ó lè má sí nílé nígbà tó ọmọ ẹ ṣe graduation, ó dẹ̀ lè wà nílé kó má mọ̀, ó ti di ọ̀tá o. Ó mọ̀ gbọ́ dàbí mo ṣe dà olórí burúkú. Meanwhile, kò rí bóyá ó ní nǹkan mìíràn tó tiẹ̀ ń rò ẹ̀mí pẹ́lú mi ò kọjá lẹ́gbẹ̀ẹ́ yàn gbà mí tí ò ní kí yàn. Ẹlòmíà kọjá ní ẹ̀gbẹ́ yín, mo lè kọjá lẹ́gbẹ̀ẹ́ mi ẹgbẹ́ ní ìsìn kí má rí ẹ, wà dẹ́ mọ̀ pé mo kọjá lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ mo ní nǹkan kan tí mò ń rò. Ó ní ìgbéraga, ó lò sí ní ó di pé kẹ́ máa bàjẹ́. Meanwhile, ó kọjá lẹ́gbẹ̀ẹ́ ni ìgbà míì yẹn máa ń rìn tí èèyàn ní rí awareness ẹ̀, something surrounding the person ó ní because n tó ń rò ẹ ti rí ibi téèyàn ti wà nínú ilé tálejò ó fi wọlé tẹ́ ẹ̀ nìmọ̀ ọ̀tútàn bá tàpù yín gbà ó lẹ wọlé. Everything báyìí Africa ma Yorùbá ẹ máa ń create enmity. Why can't you mind your own fucking business? Tí lágbájá bá fi mọ́tò ẹ̀ tó rárá tó bá fi hàn, tí lágbájá bá fi ilé tó kọ́ hàn, tó o bá lè kí o ní láti kórìíra ẹ̀. Tó bá fi hàn, ó lè fi hàn pé òun fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Rémi báyìí, èmi máa fi nǹkan hàn torí pé mi ní ẹni ayé ti rò pé kò lè ṣe nǹkan rere mọ́ láyé. Èmi láyé tí mọ̀ tán ti kà sí mi lọ́rùn pé ọdún tó ti dé ìlú òyìnbó kò ṣe nǹkan kan mọ́ láyé. Olúwa wá dá gbogbo ògo Síónì mi padà, bó sì dàbí ẹni tó ń lálàá. Why then create enmity? Báwo lẹ ṣe ní peaceful mind gan? Let me tell you about somebody hating someone. I swear to the Holy Ghost fire, I keep saying I don't hate anybody. I might not do anything to have to do anything with you again. Just keep on your lane. That does not mean I hate you. I love people to keep on their lane. That's me. Torí wọ́n ní iná ìṣìṣì kò gbọ́dọ̀ jó ọmọ ní ẹ̀ẹ̀mejì.
First thing is a lesson. Second time is a boundary, so that the mistake will not repeat itself. But ẹ̀yin Yorùbá máa tá mọ̀ ẹ̀, àní ò dáríjì, àní ò forgive, ṣọpẹ́ yìí la rí inú ròde. Ẹ jọ náà bá ẹ̀yin tẹ́ ń hate those people that are hating, how do you sleep? Do you know where you have a corrupt mind, corrupted mind, and you are evil? You always think negative. It will debar your own positive because your mind is corrupted. You won't have time to think of positivity. That is why you don't see anything positive in you, because you are hating. Hating can cause a disruption to your health. Ẹ jẹ́ bí hating ṣe rí. Wọ́n pe kinní kan ní nervous nervous. Ìyẹn wọ́n máa yẹ kẹ́yìn wá nervous. Wàá rí pé àyè máa máa já for no reason. Tó bá ti rẹ́ nìyẹn, àyà ṣe gàrà. Ọjọ́ ayé ẹ̀ ń kúrú. It's good to have a clean and a contrite heart. I might not be talking to anybody because I don't want to know your personal life, because I can have a slip of tongue. I can say it on the public. Why do you want to talk to me? Because me, myself, I don't have any private life. Don't tell me your private life unless you are my customers, which I know about the confidentiality on how to keep customer. But anything about customers, please, I don't want. I don't have any time for gossip. Nothing that cannot fetch me money, please don't come to me. I'm not interested because my brains are already occupied with businesses. Ìkórira kò sẹ́nì kankan tó ń sàsí ẹ. Stop praying. Iye máa gbàdúrà wípé kúlùwà kó ṣẹ́gun fún ẹ, ogun kankan ò lé ẹ, ìwọ ló ń ba yé ara rẹ jẹ́ torí ìlara. Bó o bá ní ìlara, o ò lè make it láyé àti lọ́run. Kánjú ẹ̀ sí Central Bank, you can never make it because inú ẹ ò dá, inú ò ń dùn sọ lórí ire. Ẹlòmíì àgbélé tó bá kọ́ á gbé sórí Facebook. Congratulations tó ń ṣe yẹn, èpè ló ń ṣẹ́ fún ọwọ́ níwọ̀ náà fẹ́ kọ́rú ẹ̀, ó ò lè kọ́, ó ò lè kọ́, ó fẹ́ jí ni because inú òre ò dùn sí olórí rẹ̀. So mi ò ní much láti sọ. Ọ̀tọ̀ ní tí mo fẹ́ sọ nípa àwọn teenagers, mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn lẹ́nìí pẹ̀lú tó ń lọ káàkiri in the society, pẹ̀lú àwọn ọmọ tó ń mu drugs. Not only teenager, I think it start from 10 years now. You are not left alone. Stop thinking. That is what is in the vogue now. You are not left alone. But if you go on our website at www.esabospiritualhub.com, if you have a child that is alcoholic, gambler, drugging, you want to banish it from their life, you either go magical or you go by spiritual. A ní drink tán lè mu, ó máa pa gbogbo urge wọn. Ó dàbí ṣèpóyìnbó pé tí wọ́n ní nicotine patches. Eléyìí máa neutralize gbogbo àwọn nicotine, gbogbo drugs yẹn, urge yẹn wọn ní á relax wọn. But when you go magical, you should be able to live where you can get a train tó ń lọ sí outside ibi tó ń gbé, tó jìnnà sí. Wàá mú láti ọ̀dọ̀ ẹni o, because we try to banish, we want that magical stuff to go away with it, because we tẹ́ bá wọ̀ ẹ máa sọ kalẹ̀. But if you don't see any train beside your house, you can go by car, but you don't go in your car.
Maybe you take a taxi. Like bí wàá tẹ̀yẹ̀ máa ń lọ sí ẹ̀yìn odi torí a fẹ́ lé kinní yẹn kó ní vicinity yẹn. Or you get a bus. Ntẹ́ máa fi ṣe. If you go on the front, the staircase, we see "Stop smoking magically." It does not mean smoking alone. Gamble is for gamblers as well. People that gambles. It works if you believe. And if you know your child is possessed, one can be possessed by not only witchcraft do possess people. Kọ́mọ máa sọ kántankàntan, kọ́mọ máa show aggression. Ẹ wúrò ọmọ tó ń mú oúnjẹ àwọn parent ẹ̀ tó ń dà sí ilẹ̀ ńjọ́ yẹn is possessed. One thing ló lè, one two things ló lè engineer ọmọ yẹn, that teenage boy tó ń da gbogbo oúnjẹ sílẹ̀ tó fídíò tó viral yẹn. Two things tẹ́ ẹ ò ní awareness fún tó lè fà ní wípé bí obìnrin bá ti lè lọ party jù, ṣé àpò ọmọ yẹn sunkún pé òun fẹ́ lọ sí yunifásitì, wọ́n ní wọ́n lè afford it. Child benefit ẹ̀ tẹ́ ń gbà láti kékeré bolẹ̀ kó sí, ẹ ti fi ra aṣọ ẹgbẹ́ tán, ẹ ti fi ṣe ẹgbẹ́ yọdí, gbogbo party wọn ń bá yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú chat kan, mo ní gbogbo àwọn aṣọ tẹ́ ń bá wọn mú yẹn, ẹ kó gbogbo wọn papọ̀, ẹ mú pen ẹ kọ́. Ẹlòmíì ò mọ̀ pé òun ti ra aṣọ 10 million yóò tó ti ń lọ party. So I wouldn't blame that boy so much, but tó ṣe is totally wrong. That is violence. Ọmọ fẹ́ lọ sí school, ẹ wá ń give excuse pé kò ní ìwé. Mo bí ìwọ ìyá léèrè, ǹjẹ́ má tó ọmọ tó ń lọ síbi iṣẹ́, ṣé òun yọ owó kan sí ẹ̀gbẹ́ kan fún ọmọ yẹn? That is not an excuse. That is not an excuse. Sórí ntọ́mọ yẹn ṣe lásán lójú àwọn àbúrò ẹ̀ is gonna affect the junior ones. Ó máa affect àwọn ọmọ tó kù lẹ́yìn. Tó pé gbogbo party ni wọ́n máa bá ẹ. Ẹlòmíì ń lọ sí party, ìyàwó ilé mi máa ń lọ sí party or divorce single parent. Ẹ lè sọ pé torí ọkọ fi yín lẹ̀. Ẹlòmíì máa ń lọ torí oúnjẹ. Wọ́n á ti lọ kó kọ́mọ̀, wọn fẹ́ fowó ìjọba. Ó máa ń kọ́mọ̀ lára àwọn tó ń gbowó ìjọba. Wọn kò tó máa lọ sóúnjẹ take away, ẹ̀fọ́, iyán, àsáró tó máa jẹ fọ́sẹ̀ kan. Lẹ́sẹ̀ tó máa lọ party every Saturday. Wọ́n fi ń store freezer wọn ni. Ọmọ yẹn n tó ṣe yẹn, bóyá ọmọ tó brilliant ni, tó dẹ̀ ní hodge, á ti máa sọ fáwọn ìyá ẹ̀ tipẹ́tipẹ́. Bóyá ìgbà tó yẹ kó bá wọn wọlé lẹ́ẹ̀kìnní, bóyá ó miss ẹ̀, ó tó fẹ́ miss kejì, but àwọn òbí ẹ̀ ti fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Èèyàn bímọ tí ò bá lè tọ́, èèyàn ò gbọ́dọ̀ bímọ tí kò bá lè tọ́. Gbogbo ọmọ ló máa ń bínú sí ìyá ẹ̀ nínú ilé. Even gan, ọmọ ọdún 5 gan á ní argument pẹ̀lú màmá ẹ̀, ìyá á pè kò ní dáhùn, ó lè lọ fọ́ àwo. But tí wọ́n bá pe bọ̀bọ́ yẹn kalẹ̀, contract láti cancel ẹ̀. Then àwọn ọmọ tó ń mu tí wọ́n ń gbélé tó ń mu gbó, I have some ways you can tame them and they will stop, which I'm gonna share with you now. Tí ọmọ yóò bá kí ń gbé ilé, kò sí tó dá láyé yìí kí òbí kó rí àwọn ọmọ ẹ̀, ọmọ ẹ̀ ò má rí, kò lọ lé ọkọ, kò lọ lé aya. Ẹ mọ̀ pé tẹ́ bá lé wọn síta, ẹgbẹ́kẹ́gbẹ́ ni wọ́n máa yà. Oyún yóò dẹ̀ tó. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n ń gún lọ́bẹ̀ kiri títì bí àwọn lọ club. Àwọn tó wà lábẹ́ wa gan, a ṣì ń worry ká tó wá sọ pé ọmọ ẹ ti lé ọmọ jáde. Tí ẹ bá ready àti tọ́mọ, there is no point of bringing them. Ẹ má bí wọn.
There must be some reasons for your child to be taking hard drugs. Ẹgbẹ́kẹ́gbẹ́ máa ń fà, which you know. Gbogbo dẹ̀ ti ń rẹ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́ school. Ọmọ primary school náà ti mu drugs. School ni. So that is why you need to sit them down, talk to them. Ẹ ṣọ́ àwọn videos àwọn tó mu gbó tán ya wèrè, ẹ fi hàn wọ́n. Ẹ sọ fún wọn consequence ẹni tó bá mu drugs. But ìtò tó máa ń fa ni negligence from parents. Negligence. Ọmọ ẹ dé láti school, ó drop báàgì. All what you have to say ni, "How are you? How is school?" That's all. O kàn continue pẹ̀lú house chore lọ. Let me tell you, all these children, majority of them are depressed. They have depression too, but they won't voice out to you. They won't tell you. Ṣé láwọn ọmọ tá à ń bí láyé ìsìn, they are so sensitive to problems. They have a what we call a withdrawal symptoms. But it's for you to be sensitive and vigilant to their behaviors. Don't neglect them. Though wọ́n wà so secretive, tó kọ́ máa if you bí wọ́n pé kí ló ṣe wọ́n ní, "Nothing, ma'am. Nothing, ma'am." You have to be very calm to know what is going on in their life. You can ask them such question. What did you do today that made you think hard? They do think a lot. Especially when there is a violence or turbulence in the house with you, wife and the husband within their dad and mom. So they will be in their room. They won't get involved. And you are believing, "Ah, thank God they don't." Wọ́n ronú jù yín lọ. Especially when you are going through a separation. Through a separation, they do think a lot, but they will not tell you. Even if you try to involve them in the separation, pé, "Ah, have you seen what your mom done to me? Have you seen what your dad to me?" Honey, I don't know. Is that what you can say? I don't want to get involved. But by irony, they have a very retentive brain. They think a lot. That can lead them to start smoking drugs. That is more reason people say, couple, ẹ yé máa jà lójú àwọn ọmọ. Wọ́n máa lọ school, ẹ lè ṣe wèrè yín. They will only share the problem with their friend outside, but you won't know. But some like, even especially when you are crying in front of your child, can affect them mentally, but you won't know. If you want to cry, mother or father, don't do it in front of your child because you are looking for their sympathy and empathy. It will affect them in school. Ṣé ìgbà tẹ́yìn wà ní kékeré, ṣé tó máa nà ìyá yín? Think about yourself when you were young. Tí bàbá yín bá nà ìyá yín, ṣé ẹ̀ ní bọ́ sí kọ̀rọ̀ kẹ́ máa sunkún? Ọmọ wo ló lè wò kí bàbá ẹ̀ máa na ìyá ẹ̀? Ọmọ yẹn lè lọ sí yàrá ẹ̀ lókè. Ọmọ yẹn deep down tó bá dé ilé ìwé, á máa ronú wípé, "I hate my dad." Á máa tún ronú wípé, let me, oh, when is the class going to be over? I need to rush home. Bóyá my dad is still beating my mom. But tó bá rí aṣojú fúrú, it can make them to start smoking drugs because they are not happy. Those are the little things we are ignoring in our child's life that can affect them mentally. I can give a statistics that 70% of children are on drugs, starting from age 10 or before age 10.
Because men doesn't respect, women doesn't respect in marriage again. We are only living with each other for the sake of a child. But both of you are not happy. Once a parent is not happy, a child can never be happy. And if you ask that child, "Are you okay?" "I'm okay. I'm okay." They become snappy while they are unhappy. If you are not happy in your relationship, you pull out of it. Leave that relationship. It's not by force to have a partner. Your child is your partner for the sake of that child. Because that child will be sneaking out of the window. Tẹ́ ẹ bá sùn, á lọ join drugs. And kẹ́dẹ̀ máa wò pé all these games, all these computer games has occupied àwọn ọmọ kéékèèké ní ìsìn. Wọ́n dẹ̀ máa ń ṣe interconnection tó máa bá bára sọ, "When are you coming out? Come out." Ẹ̀ẹ́dẹ̀ nígbà kan ti jáde, kẹ́ tó jí, wọ́n ti wọlé padà. Ọmọ ẹ wùwà tí ò dáa, and stop beating a child. It's abnormal. Forget about that Nigerian's mentality. I used to bring a bit the one I brought from Nigeria. Those two like gave back to abroad. Mi rò pé mo nà wọ́n rí. Beating a child does not change your child at all. It's adding more problem to yourself. I gave you one example a couple of years ago. My second born wanted to go out and he was only 11 or 12. I used to beat him a lot. And I said, "You cannot go out." The next thing, he went to the kitchen. Ó lọ mú orógùn. Ṣé pẹ́sù ni? Ó lọ mú orógùn tí mo máa fi ń nà. Ó dẹ̀ nà sí mi ní sitting room. Ó ní, "Mom, can you beat me and let me go out?" Wọ́n á rántí Yorùbá tó sọ pé téèyàn bá ti ń na ọmọ jù, wípé tí èèyàn bá ti ń na kíni ọmọ jù, wọ́n ní tó bá yá, nínà yẹn ò ní dùn ọmọ mọ́. Ó rò pé kí nǹkan náà kó táwọn ni kí láti jẹ́ kó ń jáde. Beating your child can turn your child to a thug because dúdú yẹn ò ní dùn mọ́. Ẹgbà ń ba yé ọmọ jẹ́ ni. Ah, bàbá mi náà mi kékeré, ìyá mi náà mi kékeré, but rántí pé nígbà tí bàbá yẹn náà, ayé ìsìn, àwọn ọmọ táyé ń bí ṣe social circle àwọn ọmọ yẹn nísìn, ó ti enlarge ju ayé tiwa lọ. Ṣé kọ̀ǹpútà wà láyé tiwa ni? Ọdún kọ̀ǹpútà wọn ti máa parí iṣẹ́. Ọmọ gbọ́, "Run away from home, call the police for your mom." Ẹ má fi ayé àtijọ́ wé ayé tiwa. Bèbí táwọn fi ń ṣeré láyé tiwa, igi ni, ọmọ láǹgidi lámọ̀ gbé pọ̀n igi. Ayé ìsìn, bèbí tó ń kọrin ni wọ́n ń gbé pọ̀n. Tó bá ti nà ọmọ ẹ̀ school, wọ́n ti máa kọ́. Màmá mi máa ń ná mi jù, gba igbó. Okay, how do you punish a child if he's done something bad? You take away what they like, not by starvation. Kí ni nǹkan tí wọ́n fẹ́ràn jù? Kò lè ṣe kó má wo fíìmù Netflix. Mú Netflix yẹn, change the password ẹ̀, kó wá sọ fún yín pé you are grounded, you are not allowed to watch television for 7 days. Ẹ̀rí kó mo máa sun ẹ̀kún ni bó ṣe lọ. Wọ́n dẹ̀ ní àìdí àpọ́n ọmọ ìsìn tẹ́ bá ń bá wọn, wọ́n mọ̀ lórí step, wọ́n mọ̀ ṣe lẹ́kùn gbàgà. Just ignore, just ignore. Àwọn máa gbálẹ̀ ní ṣáwà lè ṣe bẹ́ẹ̀ ní ayé bàbá wa tó ń bá wa wí kámúlẹ̀kùn ká sọ gbàgà. Wọ́n sọ pé kò ní dáa fún ìyá rẹ̀, yóò bàyẹ̀ pé yẹ wá fún mi. Tó bá ń bá wa wí kékeré, àkínlé wojú òbí wa, because ọmọ táyé bí nìsín láyé ń pọn.
Computer world la wà. Kọ́ ẹ pé wọ́n gangan ló máa fi ọwọ́ ara ẹ̀ ló máa fi tì síta. Are you getting what I'm saying? Kọ́ ẹ pé wọ́n gangan ló máa fi ọwọ́ ara ẹ̀ ló máa fi tì síta. Tó pé game ló like, ẹ̀dẹ̀ kọ́ àwọn ọmọ ọ̀sìn like game gan. Wọ́n máa ń tilẹ̀kùn mọ́rí ni. Wọ́n lè wà nínú ilé for 24 hours. Game ni. Wọ́n máa play game ni. Àwọn àgbàlagbà tọ̀dọ̀ mí náà tó wá ti fi iṣẹ́ dé báyìí, game ni. Tó pé láti kékeré máa ra game fún wọn. Bó tó pè mí ju pé kó máa rìnrìn wèrè níta lọ. Sọ pé game yẹn wọn ò ní ta, wọn ò ní like ẹ o. Okay, ẹ̀yẹ what, try to attest your child ní sọ fún pé you do something bad and there is a consequence for your bad habit. Do you want me to stroke you or to take your game away? Pé ṣé kí n ní àbí ẹ máa gbọ́, beat me, game yẹn ni kẹ́ take away. Yẹ kán bínú, bó bá àsìkò yẹn máa bínú o. When you call him Dàpọ̀, ó gbọ́ o, ó lè pè 10 times kò má dáhùn, ó sì ń bínú lọ́wọ́ ni kò kàn ẹ́. Má gbóná wojú wúche. Tó bá ṣe é ṣe gan márùn-ún níṣẹ́ nu ilé pàtì, kó máa wò pé ìbínú aláǹgbà kò kọjá ìdọ̀bálẹ̀ lọ. Òun wojú ẹ̀ báyìí, òun gbóná wojú ẹ̀ báyìí, òun bàjẹ́ ni. Ó lè máa sunkún, má dà lóhùn, ṣe kó o rí. But about then, if you want to punish them, if you want to give them a consequence for a bad habit, it shouldn't last more than 48 hours. Because wọ́n gan ní wà comfortable nínú ilé. Dípẹ́ ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 2 nù. Bóyá sleep over wọ́n ń ṣe. Tó bá sọ pé, "Ah, I'm going to do a sleep over tomorrow," ló ti gbọ́. Ẹni tó bá yẹ pé, "I'm going to do a sleep over, all my friends are going," ló ti gbọ́. Tó bá kó èdè kó tó rí pé lọ fún sleep over, sọ pé, "I'm sorry, you know what you did last week? You are not going." And why, Mom? I said you are not going. Remember, I won't do it again. Ah, èmi ò tiẹ̀ kọ́ note, yóò jù síbi abẹ́ table ẹ̀. Don't answer them. It's good rather than stroking a child. Ayé ìgbà tiwa is not a computer life time tí n máa nà wá táwọn kan máa borí mọ́lẹ̀. Ìsìn orí wàhálà orí íńtánẹ́ẹ̀tì, wọ́n ti kọ́ pé kán sá kúrò nínú ilé, wọ́n dẹ̀ fún wọn ní drug níta. Number then, after the punishment, you ask them before you can laugh with them. You ask them, "What can you learn from this?" Let them realize their mistake. Let them realize what they have done. Don't think, oh, the consequence, the punishment is over, and you start pampering them. Come, ask them, "You were grounded for what?" Because I did this. What lesson have you learned? Are you getting me? They won't repeat it again. Regardless the age of your child, 25 years, 30 years, in as much they are not ready to marry, don't kick them out, especially with their errant nonsense, with their aggressive behavior. Let's say they are alcoholic, they are gamblers, they are druggies. Don't, because of that, push them away. If they want to go, you let them go. But don't ever push them away. Because while they are with you, remember the drug will be reduced because they cannot smoke it underneath your roof. They cannot be playing gamble. They will know that, ah, if I didn't go home by 12 o'clock, my mom will be angry. But while they are living alone, remember they will be living with their friends with the core behaviors. What would that do? That their agitation will increase. They are now on carefree road. They can smoke randomly. Make sure, because the children of nowadays, they are not ready to get married. You don't have problems. People that are calling me, "I have a child of 29, I have a child of 35. They are not married. I don't know. We are at the end of the world." They are not ready to marry. They are not bewitched. Like I will keep telling you on the phone. They are not bewitched at all.
That is what is going on. Because the way men are treating ladies now, ladies are scared to get married because they can read. They watch. During our time, we don't watch films. We don't have YouTube. They are watching the way women have been brutalized. It's scaring them away. Just let them be. God time is the best. The only thing you have to do is to keep advising them. So exactly this is what I said now. He said, what mistake did you make that taught you something? What mistake? Or it's not when you punish a child alone. Let's say your child come from school now, and he or her had in her face. You know, you call her. Don't ignore her. There's something going on in her life or his life. There's something bothering the child. You call the child. You say, what did you do today that made you think hard? Kí ló ṣe ẹ́? They will say nothing. They will say nothing. But sit them down. Maybe you give them, there's nothing. You are not a servant. You can go to the kitchen and offer them a very cold drink. Sit beside them. Sit beside the child. You are unhappy. Tell me what's wrong. What happened to you? We are what majority of us are when we were young, due to the, especially when you are from a polygamy house, polygamous house. You see, there is always ignorance. Our parents doesn't look after us. That is why it's not good to marry two, three wives sometimes. Wọ́n kàn máa ń bímọ jọ ni. If something happened to us from school, we won't be able to express our feelings. Even they will shut you up. Ẹ pé ẹ ńgbà mo lọ sí school ẹ ní tíṣà bàbá yẹn ni pé gbẹ́nu sọ. But remember, that was then. It's not computer life then. We do listen to our parents then. We obey them then. We don't abscond then. But now, they get connected with the little gadget they are holding, phone. They do learn a lot from all the films. I can believe the whole world is corrupt now. Even our elders, our leaders, like politicians all over the world, they should have banned and restrict some film they are showing on cinema, on television, where they are teaching them how to scam, how to fraud. But what will I say? They believe it's a civilized world we are living now. You understand what I'm trying to say? So always ask them why. Maybe they fought with their friend. They don't want to tell you. You know, our, especially women, we are so cunning. You know the way if you want to know what is in our husband's mind, we can use that system, that way to talk, to know what our child is thinking of. Adenike Oyelade. Adenike ọmọ kíní wà lórí fóònù yìí. Ẹ ó wà ń bì. Ọmọ Jùmọ̀kẹ́ Ọládélé ó ń comment bí Jùmọ̀kẹ́ àwọn Yéjídé girls mo rí yín tẹ̀ ń comment. Níkẹ́ ló ń comment yẹn, Níkẹ́ Fáfowórà ló ń comment yẹn, àwọn bàbá olówó Fáfowórà. Ọmọ Jùmọ̀kẹ́, ọmọ bàbá kọmíṣánná ní ayé Western wírí tó ń comment. Báwo mo kẹ́mi yé gbé kànfẹ́ dárúkọ yín ni mo kí yín o, mísì yín ni mo dárúkọ sọ wọn lè mọ yín. Ẹ máa comment lọ́mọ ìdárúkọ sọ ni ẹ̀mọ yín ṣe pé yín wà lé ọkọ, èmi nìkan ní ìrìlé. Ẹ mọ̀ pé mi ò lè rí lé ọkọ gbé láti kékeré mi, láti Yéjídé ni ìjọ̀gbọ̀n ṣe é dádì kan fà ẹ́ júmíjúmí ó tọ́jọ́ mẹ́ta. Then you ask them, what can we learn from this? Kí ni nǹkan ẹ̀kọ́ tó kọ́? He taught me not to mingle with bad friends. You understand? Up Yejide girls, stumble. Ó ga ọ, ẹ máa kí mi lálẹ́ yìí o. Bí ẹ tó pé mi ìdẹ́ ń ka comment ni mo rí Ọláyínká Adéyẹmí, up Yejide girls. Ọmọ Dábìdé ló fún bùsọ̀bùsọ̀ ń gbọ́ wáyà ó jẹ́ pọ̀ sọ̀rọ̀ ọmọkùnrin ni àwọn Yejide girls nìyẹn, ọmọ Dáfídì. Anyway, ó wá ní, what mistake did you make that taught you something? That's all. Then what did you try hard today that made you sad? Kí ni nǹkan tó ṣe gangan?
That made you sad? Let me tell you, if you are lucky to bring a child at this particular century, you are very, very lucky. Then don't be too hard on your child. Let them be free once they are over 17, they are over 18. I don't want her to go to the club. I don't want to. No, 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 no. Ayé ìgbà tiwa nìyẹn, kò mí pé ọmọ tó ń lọ club wọn ń dó wọn. In as much you monitor their ways, wípé kì í ṣe ònìkan ló dá lọ, ó lọ láàrin àwọn ọ̀rẹ́. Ṣé rí ọmọ tó máa mú gbó, kò ìgbà tó bá tó lọ sí club. Bó bá máa mú gbó, á lọ club. Báwọn ṣe understand? You have to be flexible with them. That's what I'm trying to say. Ọmọ Dáfídì, ọmọ Onítìrí, ọmọ principal Onítìrí, ọmọ Dáfídì. Ẹ then ọmọ yẹn jíjí kan náà wà, kì í ṣiṣẹ́ dẹ́ tó jẹ́ mi ní sófọ́tò ẹ̀. Hey! Sọmọlá Solomon Lexus Ìbàdàn. Orí Facebook láti rí tóbìnrin ń dọkùnrin. Ẹ wá ní fake òkò rí Facebook. Olórúkọ obìnrin má bínú, ìṣàfihàn fọ́tò ẹ̀ jáde. Ọmọ Yéjídé ní Lexus, bọ́tọ̀ ọkùnrin ni, bọ́tọ̀ ẹ rántí pé Jídé girls only ni. Ẹ má gẹ̀ aṣọ tán. Solomon Lexus, ọmọ Ìbàdàn. Ìbàdàn. Ah, ayé ìgbà tí secondary school dùn nìyẹn. Àwọn eléyìí fi wá ṣàkóbá yìí. Ok, wọ́n á bí ẹlẹ́rìí pé what strategy are you doing? What strategy are you going to try now? How will you strategize? Ok, n tó ṣẹlẹ̀ sí ẹyẹn ní school, bí àwọn ọ̀rẹ́ kan kó bẹ́ẹ̀, kí ló wá rò pé ó yẹ kó o ṣe tó lè strategize ẹ̀ tí òfin ní repeat yourself? Then when you are talking to your child, don't think because they do scream on us when we were young. They do. They will be screaming on us. Ah, ta ló gbọ́dọ̀ gbé náà wojú bàbá? Like my child dad, wọn kì í náyàn. Tí bàbá mi máa ń ṣe gan jù yún náà lọ, ọmọ gbọ́ kan ògiri ní kò ní 20 times. Kì í ṣe ògiri pákó ajajajaja bàbá bòde kọ́lọ́n fọ́ọ̀rùn kẹ ògiri wọ́n gbọ́dọ̀ gbọ́n tó wà bedroom ìgbàgà yẹ máa kàn ní kò. Because let me tell you why you don't need to beat them. Immediately your child is over 12, they will beat you back, not physically. Hey, those child, they have one package. Bọ́sibí bó bá ti gbọ́ sókè báyìí, they will elbow you. You will see your hand will just fall on the hard bone. Meanwhile, your child that you are trying to beat is relaxed. You see them say, Yeah. They will dodge ẹgbá yẹn tó pé ẹgbá yẹn máa nà wá padà. Have you tried it? As you want to beat them, the cane will beat you back. Because they have learned all this on computer. That is, they will give you a defensive mode. Wọ́n defend ara wọn ni. Wọ́n ti pé màálù ẹ̀ lẹ́nu ìtọ́ àjàjà kan lọ, wọn ò lu ẹ o, ọmọ gbọ́ ó nà mí, wọn dẹ̀ ní fúnra ẹ ló nà rẹ̀ padà. Ṣé ó sì ṣe yín rí ṣá? Ó tó tí mi ìfi lọ́sẹ̀ kan bọ̀ mí mọ́ láti gbà yẹn. Mo gbé ọwọ́ yẹn dé hospital, wọn bandage ẹ̀ ni. Ṣé nígbà tí máa nà báyìí, ṣé rí egungun tó gbé síbi ọwọ́ báyìí, ọwọ́ mi, egungun mi yẹ̀ ni, ọrùn ọwọ́ mi ó yẹ̀ ni. Fúnra mi, ẹni tí mo máa nà pa ambulance mi, mò ń pa ambulance. Máa ní èmi ò nà ya mi rí, ó ní but I didn't touch you. Mo ní kí ló já mi lẹ́bọ̀ fún? Maybe it has happened to one of you. Ẹ dẹ̀ mọ̀ yìí pé bá a ṣe ń dàgbà legungun wa ń weak. Àwọn ọmọ yẹn, egungun wọn le ju tiwa lọ. Olólùmọ̀ mọ̀tẹ́ ṣe mọ́tẹ́ ṣe máa ń ṣe tẹ́ òkè tó máa fẹ́ náyàn, èèyàn máa ń wá fún yẹn, èèyàn gbọ́wọ́lé egungun agbọ́ yẹn. Ewu ń tẹgba tí ó náà wà padà bóun tún ṣe ń ṣe yẹn. Tẹ bá mú ẹgba bẹ́líìtì báyìí, wàláhì yóò bá tó bá lọ́kì, tó bá jẹ́ ọkùnrin, yóò lánàá sórí ẹ̀pọ̀n ẹni. Wọ́n mọ̀ bọ́ ṣe ń ṣe kinní yẹn, gbogbo ẹ̀ ni wọ́n ń kọ̀. Ta ló ń gbá bọ́ọ̀lù? Sílẹ̀ ọlá àmúrẹ́ kéèké. Mommy, you are so pretty tonight. Ẹ ṣe gbọ̀tọ̀ kàn mí balẹ̀. I only come on live chat now two times in a week, Wednesday and Sunday, 10 p.m. Àlàkẹ́ Àdè, ìwọ ló fẹ́ káṣírí ààrẹ o. Ó ní up Jíjídé girls wà green and white ni. So ó ní, what will you do to challenge yourself today? Kí ni nǹkan tó rò pé ó yẹ kó ṣe lénìí? A sọ pé I won't do it again, I promise. Because o ti máa sọ consequence Reason consequence tó fi ń kẹ́gbẹ́kẹ́gbẹ́. Yẹ́yẹ́ kí n sọ fún yín, Dọlápọ̀ Tàwa up Yejide girls. Ọ̀rọ̀ àti mọ̀lẹ́tẹ́nu. Ẹ̀yin ọmọ people girls, ẹ má lọ wá o. Ẹ̀yin ọmọ St. Anne's, ẹ má lọ wá o. Ọmọ Yéjídé là ń ṣe lé nìyí o. Ẹ̀yin ọmọ Ìbàdàn Grammar School, ẹ má lọ wá o. Ìbàdàn Grammar School, ẹ má lọ wá o. Ìbàdàn Grammar School àtàwọn ọmọ Yéjídé, wọn ò ń fẹ́ra wọn. A máa ń ní gbéraga síra wa. Ẹ jẹ́ ká tún divert dé. Àwọn ọmọ Queen School máa ń fọmọ Government College. St. Louis, wọ́n máa ń fọmọ Lágelú. Yégídé, wọ́n máa ń fọmọ Ìbàdàn Boys High School. Ọmọ àgbàwà bú, àgbàwà bú, àgbàwà iléèwé ò dùn mọ́. Àjàjà láyé ń ta house sport. Bí ìbọn wọn ṣe Nàìjíríà mọ̀ nísìn, socks wa máa débi orókún báyìí. Àwọn socks ìlú òyìnbó yẹn ni kò sí Nàìjíríà made báyìí, wọn ní net yẹn. Socks wa máa débi báyìí. Àwọn aṣọ bàbá ti ń rìn. Ẹ̀yọ́ bá Yéjídé ẹ̀ mọ̀, àwọn ọmọdé pa àwọn alákọ̀ ìmọ̀ṣẹ́ máa ń ṣọwọ́ náà, àwọn tó ń ṣẹ̀dẹ̀ láti yẹn. Àwọn àpẹẹrẹ WhatsApp ẹ̀yọ́ náà kì í ṣe WhatsApp. Àyẹ̀ tó wá ti ní pé "I love you, do you love me? If so, doesology and whatever." Àkọ́pọ̀ àgbàwà búra rí àwọn Yéjídé. Ẹ̀yin ọmọ Ìbàdàn people girls, ọwọ́ yín dà? School Madam Ẹ̀sán. Ọmọ people girls, ọwọ́ yín dà? Dára bọ́dẹ̀rìn. Ọmọ people girls, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Àwọn people Ọlábísí ṣì tó lọmọ people girls rèé. Ọmọ people ẹ̀ńdó ṣége. Ọmọ people girls, ọwọ́ yín dà? Ẹ jẹ́. St. Anne's School, bóńkì yín níbí. Ọmọ St. Anne's, ọwọ́ yín dà? School táyé máa kù náà lọ nìyẹn. Ọmọ St. Anne's, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. St. Anne's girl, St. Anne's girl. Ọmọ St. Teresa, ọmọ St. Teresa, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Teresa girls, white and brown. Teresa girls, white and brown. Did you live in? Ó ti scroll kọjá. Facebook kò dá mọ́tò àti scroll kọjá, kò ṣe scroll sísàlẹ̀. Ọmọ St. Louis, St. Louis ní Tina ló ń tiẹ̀. Ọmọ St. Louis, white and green. Mọ́kọ́lá, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín. Ah, St. Louis, Ọlọ́run, well culture school. St. Louis girls, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. St. Louis girls, ẹ̀gẹ́. Ogun ti wà ní ayé tipẹ́. Jẹ́jẹ́dẹ́ ó mọ̀ ṣègbéraga sí St. Teresa, St. Teresa ó mọ̀ ṣègbéraga sí St. Louis, St. Louis ó mọ̀ ṣègbéraga fún Queen School. Ah, ogun ti wà tipẹ́. Míwà ní kí náà ní èjì gbogbo wa ń bẹ̀. St. Louis, Queen School, àpáta, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Queen School girl, Queen's girl. Ó ga jù. So what will you do to improve your work? Okay, kí ló wá lè ṣe? So it can be, kò mí pé child, ó lè jẹ́ àgbàlagbà náà. Ẹbí bá ṣàti jẹ́ òbí, not every sentence. Mo ti pe sentence ọmọ nìyí, ọmọ òkè odò, eh? Ọmọ òkè odò tíátíá, ọmọ Àbẹ̀ní apẹ, ọmọ òkè odò, ọmọ Ìbàdàn kí ni? Okay, ọmọ Ìbàdàn kí ni? So ẹ jẹ́ nǹkan àwọn ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn tó ń follow mi pọ̀. Yejide ẹ ọ̀ gọ̀ kí ni yóò àwọn ọmọ Yejide kan comment kankan bẹ́ẹ̀ ya. Ẹ jẹ́ ká lọ Ìbàdàn. So Ọlọ́run á fún wa láwọn ọmọ yẹn tán. Ẹgbẹ́kẹ́gbẹ́ ni. Then àwọn ọmọ ọ̀sìn kí yẹ kó wọn fẹ́ marry. Ọkùnrin gbọ́ pé òun ò tí wà comfortable láti mú obìnrin wálé, obìnrin náà wò pé òun náà ti wà comfortable. Ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ayọ̀ wa ò ní dìkorò.
Ìbàdàn rèé arógunyọ̀ irọ́ wọn ń kọ́ bẹ́ẹ̀ bàtí ń ṣe Iléṣà rò pé Gẹ̀ṣà wọn ń kọ́ fún. Ọmọ Ìbàdàn kí ni so? Ọmọ Ìbàdàn kí ni so? Ọmọ Ìbàdàn kí ni so? Ìbàdàn. Jẹ́ n jíjó Ìbàdàn. Ìyá mo fẹ́ jójó Ìbàdàn fún yín. Ìgẹ̀ ń wo bóyá ń wo mi dáa, mo fẹ́ jíjó Ìbàdàn ni ẹ mọ́ bẹ́ẹ̀ mi. Mo ń bọ̀ o. Gbọ́dọ̀ ẹlòmíì lọ. Ní ìríra mi, àbí mo ti kó lórí láìní. Ẹ dúró dọ̀. Ẹ dàbí mo ti ríra mi. Ìjà gbóró ní o, ajakú. Má lọ, mo fẹ́ jíjó Ìbàdàn, wọn ò róṣọ wọn tán. Wọ́n ṣe máa ń ṣe nìyí. Olódùmarè. Ah, ẹ̀yin ọmọ Ìbàdàn. Àgbà ti dé. Ẹ̀yin ọmọ Ìbàdàn ẹ̀ náwó o. Thank you for watching today's Sunday message. You go to our website at www. Yẹ̀yí Ológbòjò. Yeah. We need to bring someone.
I need to bring a special guest today. I've forgotten to tell you. To our Sunday chat, he's gonna talk to us and give us some information. And give us some informations, very vital informations. And secondly, those that have orders with DKY, I make seven parcels. He got six parcels. He said because I label all the parcel 1, 2, 3, 4. He said he makes B or only one left, which I know definitely you will receive it on Monday. So all nearly all, because he short a short he said he received all his parcels. That is all. I didn't have his 5,000. He only ordered for product of 1,000 something, which I have the docket here, and with the previous one, so 2002, okay, 2,285. So after he clear all the product with him, I will declare a disclaimer. I don't have any marketer. Though he tried to sort this out, I don't. When I made up my mind, nobody can change my mind. Because I've been selling my product progressively before he joined. So he's no longer gonna be my marketer. And my financing is final. I don't care whether you say I don't forgive people. If I don't forgive, I don't forgive. That's a cup of tea. I don't play with my business. This is my business. And I've been running my business for long, for 7 years to be precise. So I don't want him to be my marketer. We spoke at length today. When I called him, I said yesterday, because he didn't tell me he has received. But I knew, I tracked that he has received. And he said, "I have received." But he didn't tell me in your head. Then number two, he cannot even reclaim his money back from PayPal. The reason why the product, thank God, are registered. He has to go through a dispute. The paper, they we said send the tracking. So it's not like a standard post. So he has received it. And you see, last month or so, before all these sagas, before all these ruckus, I said it's good to have a spirit of discernment. We haven't fought, we don't have any argument. He paid for product and I refunded, I returned the money, which is over 1,000. And I said, my spirit doesn't work with you again. I didn't hear anything there. That is what they call spirit of discernment, before it aggravates to where it is today. So when your spirit talk to you to stop, to stop, that is how the guiding angel do talk to us. You have a guiding angel, I have a guiding angels that are working. They talk to us. Regardless the status of the person that is working with you, being your biological mother, once your spirit talk to you, stop. If you don't listen, the Satan also talk to us. He will start to manipulate. Always follow your spirit. Okay, you won't capture me. Always follow your spirit. He said something in May. Since May, I've changed because my spirit doesn't work with him again. I have not heard or seen his character. And he said, "Esabod, it seems you have changed. Because my spirit is trying to tell me something." Today he was telling me, why am I missing business with Facebook? See that uncommon sense talk. You should continue to let us do the business. I cannot do business with you. I helped you. I'm okay.
He said we should continue to do business with you. I should ignore whatever that is going on Facebook about him. We should continue business. Can you see how shallow minded he is? He forgot that I sell my products on Facebook. And I said, listen, I do love everybody with the love of Christ. I cannot do business with you. And that is my final say. You know what he does? Let me tell you. He, at the back, I don't record. If he has my record, he can bring it. It's too small for me to be recording. At your back, I'm a sọ̀rọ̀ to pampering to convince you. Tó bá dórí kíní, a máa ẹ máa tó máa sọ pé kíní kan, eku kan tó máa ń jẹyàn, tó máa ń fatẹ́gùn sí yàn. Ṣe rí nípa ọ̀rọ̀ Ewé Nation, no Ewé Nation, thank God èmi nìkan kọ́ ló ń sọ fún. A máa sọ wípé ẹ mọ̀ gbàtọ́ ní pé kí n sọ wọ́n dé bàbá ewé. Ọlọ́run ní pé mi announce officially. A máa sọ fún mi lẹ́yìn pé ọmọ ewé lòun. Ó ní tóun bá hash máa ń ewé báyìí, wọn ní respect òun. A lóun òun máa ń sọ fáwọn bí òun pọ̀ mi ewé lòun. Òun mọ̀mọ́ máa ń dẹmọ ni. Ṣé gbẹ̀yìn lẹ́tí kẹ́yẹ ká máa ẹ máa àwọn tó máa bẹ̀yìn lẹ́yìn tá máa dẹmọ níta. That is his character. Mo ti diagnose ẹ̀ fún lẹ́nu. Olùbẹ̀kọ́ tó ń bá declare pọ̀ mi ewé wo ní wọn ní respect òun. But still, I can still put his attitude under inferiority complex. Inferiority complex. Maybe he has never dreamed to have met me. He misused the lovable hand I stretched to him. He misused it. Kò mọ̀, ó rò pé yá pé tó pé mo ti ń fẹ́ yẹn. Kò mọ̀ pé eyín tájá fi ń bọ́ mi ẹ̀ ṣe rí, ó lè fi gé jẹ. Ok, gbàtú yíyọ́ ní mo pè ń last week ẹni kó sáyé lọ update. O ò sọ tí mo pè é fún pé ṣé o ti rí ọjà ẹ̀gbà. Ò ń sunkún kí n dáríjì ẹ, kí n jọ ẹ bá pàtì láìfò òun, òun máa ma ṣe business pẹ̀lú mi. Ó dórí Facebook, ó tún ń ṣègbéraga. Ní mi dùn pé àwọn tó rán sí mi gan, wọ́n ti get attitude ẹ̀. Ó ní mi sọ fún yín. Ó máa ma só balẹ̀ yín. Mo dẹ̀ sọ fún náà ní last weekend. Mo ní mo fẹ́ fún ẹ ní tracking. Mo mọ̀ wọ́n máa sọ tracking yẹn sí mi. Torí mi mọ̀ kò ti yẹ kó rí ọjà yẹn. Tó kò ń pẹ́. And even the product was only posted on the end of the month. On the was submitted. He submitted the order on the 29th of June now. Ṣé July, by end of the month of June. So kò ìpè 2 weeks tó ń sọ pé oṣù kan. Tó bá dẹ́yìn, a máa bẹ̀bẹ̀. Tó bá dórí Facebook. Irú ẹni báyẹn ó máa tẹ́ last. Mo sọ fún ẹnì kankan lé lórí fóònù fún ẹ. Torí tá a bá ti sọ lẹ́yìn, ó máa lọ fi ń dán. Mo ní gbogbo nǹkan tó ń ṣe kò lè bí ẹ. Mo ní ìṣòro orin tí ọkọ ẹ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ rántí ẹni tó mọ̀ ọ́n gbọ́ o. Ìdí òun sọ wípé I do love you. Yeah, we should, I can't continue business with you. Èmi nǹkan kọ́ ni mò ń tewé. I'm waiting for you to dispose. Ọlọ́run á jẹ́ kó rí ìta. And even gan, kò sí bẹ́ẹ̀ pé kó rí ìta gan. All those goods that you ordered, wọ́n máa they are pre-ordered. They are pre-ordered. Adípẹ́ nìkan fẹ́ràn nǹkan bẹ́ẹ̀ nìkan, it's being paid for. And I said I give you 2 weeks to clear it. Then I will make a disclaimer. Any product from you is not from Ewe Nation. And you were begging me. You we should continue. We can't, I can't continue business with you. That is so ridiculous. Ọjà gan ò pay mi. Mo ń ta ewé ní €60. Mo ń pè fún ẹ ní 50. That is €10 on top of €60. Ebi màá tún post ẹ̀ pẹ̀lú owó mi o. Ebi màá san tax pẹ̀lú owó mi o. At the end of the day, tí ewé yẹn tó ń padà sí mi lọ́wọ́ kò ju bí 30 something lọ. Kí wàá lóde tí mo ta nǹkan mi fúnra mi, mo ṣe ń ta láti bí ọdún keje. Ok, ó rán ọmọ ewé sí mi ní alájà tàwa, wọ́n bẹ̀rẹ̀ sí ń bẹ́ mi tó lóun sunkún pé kán pè mí. Tó bá tó dé òdìjọ́ yẹn ní ẹ̀wọ̀n àtẹ̀ sábọ̀dù ti sọ̀rọ̀. Ta ló fi ń pọ́ òun ṣí eré ni? Àwọn ta ló fi ń pọ́?
Ó sọ tájọ́ sọ ṣe bó you do record. Mo máa ń blast ẹ tí n bá pè é ni. Ó wá ní pé kí èmi jẹ́ kó máa tewé lọ, kí n ignore tó ń lọ lórí Facebook tó lórí ẹ̀ dàrú. Ìtí mo ṣe sọ pé kò tó kò sí bó ṣe lè ta ewé kó má dárúkọ Esabod and don't even want anything to do with you. I got nothing to do with you. Ó láwọn ọmọ ewé ń tọrọ owó lọ́wọ́ ẹ̀. I told you on the phone today pé mú message àwọn tó bá fún lówó tó bá lè gbà jáde, ọmọ àlè ni ẹ. I want to see if I don't refund that money back, which I know you are lying. Ọmọ mélòó ṣé àmàlà ló máa tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni? Ṣó tẹ ó tẹ̀ bọ́ mi ewé sọ̀rọ̀ ṣá? Ṣé àmàlà ṣe ń báwọn èèyàn sọ̀rọ̀ ni? Àmàlà ṣe open that page, Goddess Esther or something. Mo dẹ̀ sọ pé tó bá ṣe máa lo page yẹn, èní mo pè ń gbérí àná yẹn mi ráyè wo fídíò. Mo kàn máa ń wò wọ́n tí máa ti fẹ́ sùn lálẹ́, mo lè gbàgbé sùn lọ bí tí máa ti ń wò. Máa pè pé tó bá kò fẹ́ máa ṣe chat lórí ẹ̀, change that name, Goddess Esther, change it. Mi ì ní password síbẹ̀. Ẹ àwọn ọmọ ewé ń bú òun ẹ ti máa kò ní pé kí n sọ pé wọ́n máa jáde fún ẹ, wọ́n máa jáde fún ẹ nínú ẹ. Òun bú lídà wọn, ṣé wọ́n bọ́ èmi náà lọ́dọ̀ ti ẹ ni? Ṣé wọ́n bú mi lọ́dọ̀ ẹ ni? Iṣẹ́ rántí pé àwọn tí wọ́n máa jáde fún ẹ, mi ò gbé nílé wọn. I don't control that network. Bí mi ò bá dé ẹ lómọ ní wọ́n á dé ẹ lómọ náà kà wọ́n á tẹ̀ ẹsẹ̀ lọ́wọ́. Ó ní wọ́n pè ń dọ́dọ̀ yọ̀. Mo ní of course ń bẹ́ sáì ni ẹ sún parọ́ ni. Mo dẹ̀ sọ fún ẹ ń ta sọ lọ́sàn-án tó mọ̀ kó máa parọ́ lálẹ́, torí o ti ṣe bí ẹ̀ẹ̀mejì báyìí tí mo pẹ̀ pé bá tó ti sáré tẹ́sì Esabod kọ́ọ̀dì ìkíní kan. Ó ní wọ́n pè ń dọ́dọ̀ yọ̀. Mo ní wọn láì, mo ní body description wọn fún ẹ. Mo ní bó ṣe ń sọ̀rọ̀ lóòótọ́ ni wọ́n ṣe sọ̀nà. Ṣé wọ́n parọ́ ni? Wọ́n parọ́ náà. Ẹ fẹ́ wo tó mi, ẹ fẹ́ wo tó mi, bó ṣe ń sọ̀rọ̀ ni náà, déńdé ni ẹ̀ náà tí wọ́n fẹ́ bu ara bú èmi náà ni. Mi kàn lè rí èbú ara tó lè fi bú mi tó go out of proportion. Pé wọ́n pín dọ́dọ̀ yọ ẹ̀yẹn, wọn ò bú ẹ, description bó ṣe rí nìyẹn. Ẹ tọ̀ tọ̀ ẹ tó tó mi ẹ tọ́ bọ́ sí. Ó wá sọ pé ṣé tó fàjà ní ìsìn tí mi lè dárí jù ni pé tó ń sọ pé who the fuck is Esabod, who the fuck is Esabod? Ìbò ń dẹ́ ti bẹ̀mí bẹ̀mí bẹ̀mí. Mo ní mi ìbẹ́ gàbí tí ẹ̀ di, mo ní mi ṣe business pẹ̀lú ẹ̀. Mo ní sọ̀rọ̀ pé di campaign ẹ padà síbi tó ti wá. Mẹ́wàá ṣó ti pa àwọn ìyá àjọ náà tó sọ fún wọn pé ewé nation lòun o, òun fẹ́ kọ́ máa respect òun, nǹkan ṣe ń bu ewé. Ṣé ẹ wo game tó ń play? Ó wá fẹ́ kí n tag òun àti bàbá ewé. Ó ní kí n fẹ́ joyè bàbá ewé. Mo ní sórí ewé tó wà lọ́wọ́ ẹ, HIV bẹ̀ wọ́n ló sì mú, hepatitis bẹ̀ wọ́n ló sì mú, torí àwọn ọmọ ewé tó ń ṣépè fún ìbáwọn náà wọ́n rà, àwọn return customers mi ní nà. Irú àti Yétúndé, gbogbo wọn yẹn, àwọn return customers mi ní wọn nà. Wọ́n kọ̀ wípé wà handy, ṣùgbọ́n táwọn ọmọ ewé tó ti láàlí kí aya wọn gánjà, àwọn kan ti sọ pé mọ́mì wọ́n ti wo mi lè máa sọ níwájú wọ́n ní pé ṣé address àwọn save. Wọ́n sọ pé èmi ò mọ̀nà. Mo ní èyí náà ṣe lọ website wọ́n ní because mo pariwo ẹ̀ pò ní mo ní ti gbọ́ yẹn. Wàá máa ṣe bí big boy and you are nobody. Wàá máa bẹ̀bẹ̀ lẹ́yìn, wàá máa sunkún. Not until I mo test, mo mọ̀ kó tí ọjà yẹn wàá ti rí gbà. Remember, o san 1,000 plus ní last month is on my, I can open the paper immediately tí mo rí pé o sanwó. Ìjà òde tí ìṣẹ̀lẹ̀ kò sí lucas spirit mi kàn ní kí n má bẹ̀ ṣe mọ́ ni. I'm a very sensitive when it comes to spiritual. I hear it and I see it without people informing me. Bó ṣe sanwó yẹn, mo kàn dá owó yẹn padà sí mi. Mo ní díkẹ́ wa mi ìfẹ́ tajà fún ẹ mọ́, kó tó di pé wàá lọ san 2,000 ìtòṣẹ̀rì gbà yẹn. Ó wá rí ọjà yẹn gbà, ó sọ nǹkan kan. Mo wá text ẹ láàárọ̀ yìí, mo ní you must have, kò mọ̀ pé mi ti track ẹ̀. Mo mọ̀ máa send tracking yẹn fún mi torí mo fẹ́ test ẹ̀. Mo ní ẹ wò, mo ní you must have received. Ló ṣe àfihàn kò tí lọ kó láàárọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ rí lálẹ́ ní Sunday. Okay, ó lẹ́yọ̀ kan dín. Mo ní mo máa track ẹ̀, mi ti rẹ̀ ṣáà tó máa track ẹ̀yọ̀ kan yìí. I will let you see my paper. Ṣé wọ́n ló ń bá mi tajà mi? Mi tiẹ̀ mọ́rú ṣé mo ó kàn fẹ́ opportunity yẹn, ó dí so many people tó fẹ́ ṣiṣẹ́. Àní lẹ́yìn tí máa ń bá sọ̀rọ̀ báyìí, ó máa ń bẹ̀bẹ̀ tó máa sunkún. Tó máa Tó bá di Facebook, àní we spoke with Esabod today. Máa pàbí ṣẹlẹ̀ yóò ya wèrè. Má fi mi, mo ṣe sọ pé má fi mi lajú. Ọjà Friday lásán tí wọ́n sáré rush torí ńlá máa increase orí iye tí mo transfer. Ṣówó ẹ̀ wà ń bẹ̀ ọjọ́ ọjọ́ kan lásán ni. We don't increase all items. We only put €10 on the spiritual helps because àwọn antibiotic gbogbo wọn ti wọ́n. Sorry, pending pending. Please, sorry, pending pending pending. Àbí wọn náà ló bá mi ta. Wàá sọ bẹ́ẹ̀ pé mi àti ẹjọ́ ṣe lé iṣẹ́ òun sọ fún mi lẹ́nu wípé ẹ as you know, I'm a financer. Remember, I'm doing business with you. Mo rò pé àbọ̀mọ̀ yóò gbọ́n ni. Tí mo sọ pé mò ń wáyàn níbí wọ́n ló wá bá mi tí mo rò pé yàn pé that is why you don't judge a book by its cover. You're just a pretender. Of ó sọ fún yín pé sẹ́rí sọ́ra màlámà yẹn yóò jẹ́ ṣége yà mo níwọ̀n gan ó jẹ́ para ìyá. Mo níbọ̀ tó kéré fún ẹni tí mi mọ̀ ṣe ṣáàtì fún. Ó mọ̀ bọ́gà wọn lè bí wọ́n bómi náà lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú fake profile. Ẹ bring it on. Ó pè mí ní dọ́sọ̀yọ̀. Mo ní body description ni wọn ò bú ẹ. Bí n sọ̀rọ̀ lẹ́yìn kí n má lè sọ lójú ọlọ́rọ̀. Wọn ò dẹ̀ bú ẹ lóòótọ́ gbogbo ẹni tọ́rọ̀ rẹ̀ ò bá já gerigeri náà. Dòdò ni wọ́n máa ń pè wọ́n Nàìjíríà àbí kán pè wọ́n ní pọ́npọ́lọ́. Just a body description. Orí tọ́mọ́ mi bí náà wọ́n ní mo dúdú mi nígbàsẹ́. Mo mọ̀ pé mo ṣe fáìn ju ìyá wọn lọ. Àbí nígbà tí máa bú pé Kàsálí ṣe mi ìpè láfọ́jú ṣókòfò lójú lóòótọ́ afọ́jú Bartholomew ni. Body description wà. Àbí nígbà tó bù mí tóbi bàǹbà tó ń rí nínú sumi súùtù wọn sọ pé mo ní prolapse. Body description ni. So dọ̀dọ̀ your body description yẹn náà ni. You want to come back and sell for me. Wà á má dẹ̀ máa dán. Wàá máa fi mi dán. I'm máa fi ní mi ń wẹ̀. Mo ní sọ mọ̀ pé àwọn ọmọ ayé náà ti gbé fọ́tò ẹ̀ gbogbo tí ara ẹ ti bu. Mo nára body description náà ni. Body description ni. Ní máa fi ojú alámọ̀là rí. Wọ́n ní èlò ló gbà lọ́wọ́ níye tó bá gbà lọ́wọ́ ẹ bá mi gbé rìsíìtì jáde. Àwọn ewé tó bá fún lówó bí àwọn tó lọ tó sí mi ò ní responsible mi ewé tí ó tọrọ owó lọ́wọ́ ẹ̀ tí wọ́n ń tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ọmọdé tọwọ́ owó lọ́wọ́ ẹ̀ náà ara body description náà nìyẹn. Tàbí pé wọ́n fowó mú kó dàrú sọ tí pé wọ́n rí ẹni dọ̀dọ̀ yọ̀ ló ṣe fún wọn lówó. Kí tó fọkùnrin lówó tó pé obìnrin lòún fún lówó. Wọ́n gbá ojú ẹ̀ nìyẹn, kò ṣe nǹkan kan. Obìnrin èèyàn ló ń fún náà. Ṣé gbogbo nǹkan tó ní wọ́n bú ẹ tó ń fẹjọ́ sí yẹn mo sọ mo ní body description ni. Bọ̀dé tẹ́yìn bá fẹ́ lajú náà yóò mọ̀ náwó àná òdì ní. Ta ni ó rẹ̀sẹ̀ wèrè tí ò ní bù? Wọ́n bu ẹsẹ̀ náà nìyẹn, owó faramọ́ nìyẹn. Ọ̀ndà pọ́n pọ́lọ́ ló sì wà àti dọ̀dọ̀ rẹ̀. Torí láyé Ìsẹ̀yìn òun kówó fóbìnrin. Téyìn bá ń kówó fówó fún ẹ. Ọjọ́ ọ̀fọ̀ mo ní description náà ní má ní mi lára. Bí ṣe ń sọ lọ́sàn-án yìí ní alẹ́ kí n tó jáde yẹn. Wọ́n gbowó lọ́wọ́ òun. Mo ní at gun point. Mo ní àbí kátìrìtì ẹ̀bí ti Genesis. Lára description náà ni. Ìran ọkùnrin ní ti ń náwó fóbìnrin. Mo ní sọ yẹ kán fi dọ̀dọ̀ yọ̀ mágùn sí orúkọ ẹ̀. Mo ní sọ mọ̀ wọ́n ń bú èmi náà sórí wọ́ọ̀lù ẹ̀ káwọn mi wédú mọ́ ta ni ẹ́. Ó ní ara description náà ni ìyìn lè ní pé sórí bí ìlè pé má jáde fún mi, má jáde mi ní láti pé kán jáde fún mi. Èmi wọ́n ń gbé mi náà. Wọ́n pè mí Gòláyátì láyé ọ̀dọ̀ ẹ̀. Gòláyátì tán pè mí alábọ́dé description mi náà ni mo jọ Gòláyátì for real. Torí Gòláyátì burú. Èmi náà ti gba kádàrá tèmi. Auto Gòláyátì. Ara body description mi ni. Bàbá mo orúkọ ara wa ẹ má mà jẹ́ ká mọ̀ dínà yẹn o. Ṣé ó dọ̀dọ̀ yọ̀ lóòótọ́ ni? Ó dọ̀dọ̀ yọ̀ dẹ́ Gòláyátì.
Description náà gbogbo ẹ̀ bá dé. Gbogbo yín lẹ́lẹ́kẹ̀ ṣe kínní. O rò bí èmi ò declare àdírẹ́sì yìí, èmi ò declare àdírẹ́sì, kò sí tó kàn mí. O ò lajú rárá rárá, you can see from you. Wàá máa bẹ̀bẹ̀ lẹ́yìn, wàá máa rán yàn sí mi dáadáa ní. Ẹ tá bá ti pè mí àti bí ẹ sọ̀rọ̀. Kí la jọ ń sọ? Dikampi from Ayé TMS Ewé. I keep it honest. Mo ní o bá keep it, mo ní ara description náà ni. Àwọn ọmọ ewé náà keep it honest ni. Sọ́tọ̀ bá kẹ́ ń pọ́npọ́n lọ́kùn ọ̀ fi mọ̀ ṣé mo kí nígbà tí Jésù máa bá Bátílómì wù kò dá, ó ní afọ́jú Bátílómì. So dọ̀dọ̀yọ̀ of Maryland body description. Mi ò sọ̀rọ̀ lẹ́yìn kí n má sọ lójú ọlọ́rọ̀. Ìbúwò lè wọ́ fẹ́ rú mi, kí lè fẹ́ sọ nǹkan tèmi. Wọ́n á rí tán, wọ́n ní ẹ̀sà bọ́ọ̀dù àwọn tó bá kó lábẹ́ rẹ̀. Ìkíní, ta ló yaṣẹ́ fún wọn tẹ́lẹ̀? Ọ̀dọ̀ ta ni wọ́n ti kọ́ṣẹ́? Application owó submit, èló wọ́n san? Èló wọ́n san? Ta ni wọ́n? Ta ló mú wọn wá in the first case? Ìbọn wọ́n ń dè káàmpù kiri ni. Wọ́n ń lọ kiri ni. Dọ̀dọ̀jọ̀dé nu ayé ó da ayé, ó dọ́dọ̀ TMS, ó da TMS, ó sì dọ̀dọ̀ ìwé náà bí ṣe ń lọ kiri nù kó jẹ́ kẹ́ kíkí ní sọ́fẹ̀ẹ́sì. Ara body description ni. Ó dàbí ní ìsìnbí pátá bóyá bí ajá ṣe ń jẹ pátá ẹ̀. Ara body description ni. Olóòórùn ni ẹ́. Oníkìǹgẹ̀ tìyàwó ẹ̀ dàbí pé ìyàwó ẹ̀ ń fọ pátá, wo ò fọ pátá, ó rí gbẹ̀ǹbẹ̀ ni. Ó rí pé mi ò bẹ́ ẹjà torí ìlú òmùra kẹ̀kẹ́ bá dìgbọ́nà kú sí mi lọ́rùn. Bó bá ní tọ́ǹtà, èmi gan ní tọ́ǹtà, ibi gan ká lólo. Ọlọ́run ní kẹ́ ń bú yín kí fún yín lésì. Bí pátá bá ti, bí ajá bá ti ń jẹ pátá èèyàn, ìdọ̀tí ni tó ń kó sọ́ọ̀sì èèyàn, ń rùn ni. Ara body description ni. Ó rí pé mo fẹ́ràn gidi, mi lè bú ẹ. Ọmọ òkè ọ̀hún tó dẹ̀ gbowó £700 lọ, ara body description náà ni. Pẹ̀lẹ́kẹ̀ tó ṣe kìnkìnkìnkì, ara body description ni. Wo bó ṣe wá lọ, ó bá tẹ̀ wá sọ pé mi mú sọ, ó wá lóò kì í ṣe instigator ni ẹ. Mo sọ fún ẹ lọ́sàn-án wọ́n gan ló ń dá Facebook rú. Wọ́n ti ní gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní disability, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní disability, ẹ̀ ń ṣe kú rẹ̀. Ó yàtọ̀ sí Kásálí. Tèmítádé Gold sọ nǹkan tó bá tiẹ̀ wá sọ fún ẹ, ṣó yẹ kó o sọ? Ó rí pé olórí burúkú ẹ̀dá ni ẹ́, ó fi dálé onílé rú. Ṣó yẹ kó o sọ? Ibi kan tí mo gbọ́ mi ìsọ ẹni tó sọ fún mi. Kí òkè kí ni proof pé Tèmítádé Gold tó sọ fún ẹ? Mú record ẹ̀gá. Ṣó yẹ kó o sọ fún partner ẹ̀? Èṣù ni ẹ o. Lọ́lọ́run ṣe dẹ́ ẹ bó ṣe dẹ́ ẹ. Tẹ́tọ̀ tó mi hàn ara body description gbogbo ẹ̀. Pípín mi lè fún ẹ lésì. Tó body description ẹ pọ̀, àwa náà sí ajárí kò débi pátá àti kò débi pátá mi rí. Tí mò ń fọ pátá kò rí gbẹ̀mbẹ̀. Pé pátá mi lájà ti gẹ ó ti gẹ ìgbẹ́ ni. Ajá ń gbóòórùn, ajá ń gbóòórùn ìdọ̀tí jíjẹ yìí ni. Gbé ebi ò sórí ẹmọ ní reason tí mo ṣe máa ń tẹ̀sí lójú. Èmi ò ní ọ̀rọ̀ tẹ́ lè record kí gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ, èmi ń sọ lórí line. Èmi ò ní ọ̀rọ̀ àbòsí kankan. O kàn fẹ́ lajú àlà òdì. Àwa tá a dẹ̀ mú kẹlẹ̀ kọlẹ̀bẹ̀ tó hẹ́ ẹ lọ́fun, àwa tá a bẹ́ẹ̀ fi ṣíbí kò bí ẹni tó ní ohun tó ní gìrì nígbà tó kọ́kọ́ dé. Ó ti gbàgbé táì kan báyìí, táì ṣáríìtì. Bí ó ṣe máa di táì wọlé ẹni pé all giving you something. Àwa tá a fi ṣíbí kó kọlẹ̀, ẹgbẹ́ Ọlọ́run ló ní pé ká má fi ṣíbí kó kẹlẹ̀bẹ̀ yẹn. Òun sọ́tìrìn ni ẹ̀, ó máa ń sọ́tà ni. Ó máa ń sọ́tìrìn nígbà tó kọ́kọ́ dé ni. Ọmọ tó fi gbé mi mọ́ra. Owó tó fi gbé mi mọ́ra. Kí ni eré yẹn máa ń jẹ gbogbo aries? Pátá bá ti hate èèyàn àti hate ènìyàn. Ní ìdáríjì ẹ̀ náà nìyẹn kó fọ́ dàgbé. Pile up ni.
Ẹ kúrò lórí line bí mi ìfẹ́ràn yìí, wọ́n máa pè mí lẹ́yìn pọ́nmi ewé ni ẹ́ tó o bá máa halẹ̀ àwọn ẹgbẹ́ ìyá ẹ̀ wò ló ń halẹ̀ mọ́. Ó dẹ̀ mọ̀ pé Amẹ́ríkà yẹn, àwọn ọmọ ewé ló kún bẹ́ẹ̀. Tí ó bá sí èmi wọn, ọmọ ewé ló ń rajà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ ti ṣépè fún ọmọ ewé. Mo dẹ̀ sọ fún ẹ lọ́sàn-án wàhálà ó ṣe máa mú àgbo HIV, wàá mú ẹ̀mí àfẹ́ ẹ̀ bọ̀. Torí pé Ọlọ́run ní kí n tiẹ̀ track ẹ̀ lọ́tẹ̀. Ká ní mo ṣe standard ni kí mo fẹ́ fi wẹ̀ tracking ni ó dẹ̀ ti gbà. Ẹ lọ sọ bẹ́ẹ̀, ẹ bá ti sọ fún wa pé kí wọ́n ṣe gbé mọ́ o, tó bá ti lẹ̀ pọ́ o, ẹ ti lẹ̀ pọ́ o, tó bá ti ń sọ̀rọ̀ pé tukù ẹ má tà sí, ẹ jẹ́ ká máa ṣe business wa lọ. Mo gbà bí dídìrín ara sọ́tìrìn náà, ara body description. Wàhálà ìbò ṣe smart ló gọ̀tọ̀. Easy easy níyàn tọ́ ìtọ́ ì ó tọ́ ìgan ó pé dáadáa ẹ̀ fine. Ara body description ni ẹ má lè bu ara ò gbọ́dọ̀ máa ṣe chat. Ẹ gbàgbé ayé tálántolo. Mi ò lè bu ara, ìbu ara tí mo náà ní òbò mi tó tó oversize, òbò bàǹbà, aṣọ dẹ̀ ṣèbò mọ́lẹ̀. Orí mi moderate, ọrùn mi moderate, mo lọ́yàn, mo dẹ̀ nídìí, mo dẹ̀ dúdú, mi ìbúra. So ara body description ni. Wúwo àyè táwọn mi wí òní fún ẹ léṣe. Ẹ títí ẹ títí ebi dẹ̀ mọ́ tó máa ń ṣe tó máa ti pè é, wọ́n ní iyèbí méjì mẹ́ta ló máa ń gbé sórí fóònù. Ó ní wọ̀nranwọ̀nran ni. Ó ní wọ̀nranwọ̀nran. Ẹ lọ́mí ẹ bá ẹ dáríjì mi ẹ lọ́n nǹkan fẹ́ẹ́rí sí ìlànà mi, àmọ́ kò ní kí má máa tewé jẹ́ ká fi ewé sílẹ̀ kan. Mo ní mi ní nǹkan kan ṣe pé oníkáfíwélẹ̀ freelancer, kí ló kọ́ mi pẹ̀lú gbogbo yín? Ìkankan nínú yín ìtí máa fẹ́ fún lésì máa fún lésì. Ẹ gbò bí ajá ni, ẹ̀yin wo náà dà? Ẹ rí i pé mi tí mo bu yín pẹ́ ní tírélà 6 làṣírí bá tú. Gbàdá mọ́ pọ́nyàn lè bó bá ní mọ́tò kan. Barrister ní onílégbò fún lẹ́gbẹ́ ó tó mọ́tò síwájú làṣírí ó bá tú ẹni tó ní bísínẹ́sì. Ara body description ni. Dábàá pọ̀n yín lé ẹdúró bẹ́ẹ̀ o. Ẹ sì mímí bí kẹjẹ security jàkín lọ́lọ́pàá nìyí. Ìbàdàn ló ní ìyún àpọ́nlé wọn fi pè nílẹ̀ Yorùbá, àpọ́nlé ni. Kò dá kéèyàn lajú àlà òdì wò ó. Àwọn tó bá ń jírísì mi, àwọn informative mi, wọ́n sì bá tiẹ̀ kẹ́. Tí dandan ni kò kú sórí ọjà ọlọ́jà ni. Mo sọ fún ẹ lẹ́nìí, àwọn tó ń tewé pọ̀. Anansi tí wọ́n máa fún ẹ, má gbọ́, má lo trademark mi torí màá sọ tó the extend tó bá ti tajà ọwọ́ ẹ̀ tán pé ẹ ń bá ti gba ọjà lọ́wọ́ ẹ̀ kán send ẹ̀ sínú inbox sí mi. Kí n wò, mo dá ọwọ́ mi mọ̀. Ara body description ni. Oògùn kan ló fi mú mi, ìdáwọn sọ pé Genesis ó fògùn mú mi. Ó mọ tó fi mú mi tí ìgbà tó béèrè pé kí o fẹ́ máa bá mi tajà. Mo kọ torí bó ṣe ń sọ̀rọ̀ ńgbà yẹn, àyà mi jáde pé Adigbọ́nà kú. Gbogbo àtàn bú ẹ tán ṣígun lé ẹ lórí Facebook. Mo wí pé wọ́n fìyà jẹ disable. Àṣegbà tó dé tí àti ẹ̀gbọ́n sẹ́ńtẹ́ǹsì méjì tó bá sọ báyìí kò sẹ́ni tó ń gbọ́. Àṣọ òdìbọn ni. Wọ́n mọ̀ tí ilé ìpẹ́ sábà yóò mọ̀ lè pẹ́ sábà. Bó ṣe ṣe gbà tó dé ní ẹ́tà bọ́ọ̀dù ló dẹ̀ fẹ́ pè. Ádàgbà tó bá ń sòfè. Mẹ ní ìdí ti mọ̀ pé tọ́tọ́tì ẹ̀tọ́ ó ti mọ̀ pé ní ìsìn. Ara body description ni. Ṣé pé mi ò jà? Ṣé pé mi ìyé tiẹ̀? Ó kàn ní mi ìfẹ́ rí ẹ́ sàkání mi ni. Torí ibi tó ti kúrò náà wọ́n lé ẹ pátápátá ni. Kí ló dé mi ò wà lé ẹ halfway? Kí ló dé tí máa lé ẹ halfway? Dọ̀kásì tí ò tú ẹ, ó lé ẹ pátápátá. Àwọn ayé gan ṣépè fún ẹdùn ní olónìí ni. Wọ́n ti débi kan dọ̀dọ̀ yìí. Kí wá lóde tó sọ pé wọ́n sọ fún mi lẹ́nìí pé kí má jẹ́ kí Facebook kò dín tó ń bá mi ṣe. Wọ́n máa dúpẹ́ pé mo ti ra àwọn ilé mi kí n tó mọ̀ ẹ́. Tó bá níwọ̀ ló ra ilé fún mi. Ara body description ni. Màá fi nǹkan kan hàn ní ìsìn. Mi ì ní ṣe pending ní ìsìn kó lè hard up. Order tó ṣe Last month ni wo iye tí mo padà ní lónìí. Mo help ẹ ní tí mo sọ pé o kán lẹ́sẹ̀ pé o lè wá tírélà ìtò dẹ̀ fi gẹ́mí kò ju kò fẹ́ pe orúkọ mi kó kọ́kọ́ súfèé lọ. No, no, ẹ sọ bẹ́ẹ̀. Mo ní kí ló dé? Ara body description ni. Má bínú pé wọ́n fi àléébù ara bó ẹ̀. Èmi náà ó pa lórí òvìlérìà oníbàtà kìláàsì. Wọ́n máa ń fèbú ara bẹ́mi náà bí Facebook ṣe gbà nìyẹn. Bí màá ti kọjá yìí ẹ̀ àgọ́ èbú ara rẹ̀ gbà Kàsálí ṣe ṣáàfì èbú ara bú. Ṣáàfì èbú ara bú. Bìkọ́ yẹn wò pé adigbọ́nà kú tó fẹ́ bá able person jà. Tí Tèmítádé Gold bá tiẹ̀ wá pè, ṣó yẹ kó larúkọ ẹ̀ mọ́lẹ̀ lójú partner? Ṣó yẹ kó là? Ìkànnì ẹ o. Dọ̀kásì sì wọ́ ọ̀nà wa. Mímí rò pé fìyà jẹ ọ nítorí dìsébù ní abirùn. Abirùn ló fi abirùn yẹn ló fi kó mi búrẹ́dì jẹ. Tó o lè pé ajá gbogbo ìgbà yẹn. Tó bá máa pèsè gidigidi gan-an, àmọ́ tó fẹ́ tó ń polówó. Ara body language ni. Èmi ni wọ́n á fẹjọ́ àwọn tó ń jáde fún ẹ, yóò máa ajá ni ó jẹnu ẹ. Ẹ tilẹ̀ fún ọ, who the hell you think you are? Náà lè jáde fún ẹ. Wọn kàn ní iṣẹ́ tá máa ná máa wọ àgbọ́dọ̀ ná mọ ògbèrè bẹ́ẹ̀. Iṣẹ́ tá máa ná able person àgbọ́dọ̀ ná bírun bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ló ń ṣe analysis iye Judy àti MHM. Abolórí burúkú ni bọ̀bọ̀ yìí ni. Èṣù ni ẹ o. Ìtí Dọ̀kásì wí pátápátá, èṣù ni ẹ. Wàá máa ṣe pé òun parí ìjà àwọn analyse, wàá máa ní tó máa ṣe ni pé wàá yí wọn lẹ́ẹ̀kan náà. Èṣù ni ẹ o. Outcast ni ẹ pẹ̀lú torí abirùn ni ẹ. Ní gbogbo orí Facebook ìwọ nìkan la àgbọ̀rọ̀ rẹ̀. Ara body language ni. Ìbínú abirùn ò sì dá. Bring it on. Ó mọ̀ pé mo lè yí, ó ti ń dàpàrà tipẹ́tipẹ́, ó mọ̀ pé mo lè yí ijó padà fún ẹ sí ẹ báyìí. Ó mọ̀. Ìwà mi lórí yẹn, mo máa ń fún yẹn ní long rope. Ṣèké tí wọ́n ti wá pè ńgbà yẹn náà tàtẹ́. Ṣé ọmọ ẹgbẹ́ ni yín ni àbámọ́ PTY? Kí ló ṣe? Ó lajú rárá rárá ni bó ló sunu gáréèjì, ó ṣe kọ̀ǹdọ̀ rí. Olóòlọ́ léwu ṣe kọ̀ǹdọ̀ ló ń ṣe. Mo rò pé ó ti wọ gbòòrò. Kí ló dé? Ṣé igbó tó mú ló fà á ni? You are so wicked. You are so wicked. Ẹ ti yẹ dájú sí mi, ẹ ti yẹ dájú sí mi, mo ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta nítorí ká máa mi bẹ̀bẹ̀, ẹ ti yẹ dájú sí mi ká máa ṣe business wa lọ. Àbó ń ṣe èrè ni. Ó gbẹ pé wọ́n ló ń bọ́ mi. Mo lè ní ọmọ bọ̀ mi mọ́. Máa gbé kẹ̀kẹ́ rẹ lọ, a ò bá ọ ṣe rẹ mọ́. Oore ni mo ṣe fún ẹ. I've been doing my business peacefully for 7 years and I've achieved a lot. Olùsọ pé olè rí gbogbo majority gbogbo mo mọ fake profile bó ṣe máa ń dùn. Òun lo normal name tó bá máa sọ tèmi normal name ni. Bóòrì games wà rí David tó bá ti rí bí ẹni ojú tẹ̀kíní, you are the person. Stop it. The battle line is drawn. Tó bá di lọ́la, ilẹ̀ ti ṣú. Ó dẹ̀ lè ṣe lálẹ́ kí n tó sùn, máa track the last envelope. Tó bá lo ti gọ́tìnì, I will expose you. Èèyàn láì mórí dídì. Nígbà tí ìwọ ló lé Brandy J tó jẹ́ kí n lé Brandy J nígbà tó dá ìpè ìbò ẹ̀, èmi tí mo jáde. Abirùn ṣòro bá aṣọ rẹ̀. Ẹ fún wọn ní tẹ́ fún wọn kẹ́ ẹ sá fún wọn ni. Visit our website. À ń ta oko orí lóko ṣòro ọdún báyìí o. Ẹ lọ sí péjì ewé tí náà www.tinabird.bt.com. Cream tí mo fi ń glow kò sẹ́lẹ́gbẹ́ cream ẹ̀. Don't you like my black?
Àwọn wèrè kan ní filter. Kí ló ń jẹ́ filter? Ṣé Facebook live chat ń ṣe filter ni? The filter tí ò yẹ yín nípa filter gan, bó o bá fine, bó bá filter torí ẹ bá tóbi, size orí yẹn ni ó wà ń bẹ̀. Am I lying? Kí ni ìtumọ̀ filter tẹ̀ máa ń pariwo náà? Kí ni ìtumọ̀ filter tẹ̀ máa ń pariwo? Tó o bá ugly, tó bá lo filter, ugliness á ṣe hàn. So gbogbo ẹ̀yin tó ń rán, ẹ máa sọ fún pé àjọṣe company. Esabod is a registered company in Ireland. I don't hate him. Èsì gbogbo rádaràda tó ń ṣe, ó gba díẹ̀ bẹ́ẹ̀. Èsì díẹ̀ ló gbà yẹn, kò tí gbèsè tó máa ṣẹ̀tẹ̀ nǹkan mà. Èkejì jẹ ẹ̀fẹ̀ fẹ́fílà lọ́sàn-án ẹ̀fẹ̀ ẹ ti ẹ̀bú mi kọ́ pé sórí YouTube ẹ̀ lálẹ́ tó lọ sókè ilẹ̀ ní wà. Ta ni mo bú? Wọ́n fẹ́ burú tó gàdà, ó fẹ́ burú tó kàsàlẹ̀ ni, ó fẹ́ burú tó kàsàlẹ̀, àbò fẹ́ burú tó làwọ̀ ẹ̀fọ́ mi lò àwọn ọ̀dà ìwọ wọ́n tó ń sin tọ́kù tó sọ̀rọ̀. Àtàmì ń habẹ̀ àtàmì ń kọ́ bọ́ fúlá kí ló fẹ́ kàn fi kọ́kọ́ fi bú ẹ ná tó wọ́n fẹ́ gé wọn sùn mí nírọ̀lẹ́? Àwọn ọmọ ẹgbẹ́ ń fẹ́ ń dọ̀dọ̀ yọ̀. Mo dẹ̀ sọ fún mi ní body description, mo ní ṣó dọ̀dọ̀ yọ̀, mo ní wọ́n tó lè fi kankan fi ń bẹ́ sáìsì níwájú. You are so violent. You are so violent. Anyway, ex-convict ni. Thank you for watching me. Wá sọ fún yòókù, ẹgbẹ̀rún Sàámú yóò lè mọ ẹ̀sà wà. Ẹ rántí pé tẹ́ ẹ bá ti ń pile up, tí ì bá dá yín lò, mo máa dá yín lò ní ọkàn. Èèyàn ń jẹ lọ lára mi. Tí ì bá tẹ́ bá ti ń bú mi, tí ì bá ti dá yín lò, kẹ́ shut the hell up. Yóò tó máa fún yín gbà kó jẹ́ ẹyọ kan ni o. Mi ní máa exchange voice pẹ̀lú yín o. Tó mo wá gbogbo yín, mi ò rí yín. Wọn ní pẹ́ deport gbogbo yín pátá dání ẹ̀ka. Rich citizen sọ̀rọ̀. I love everybody. God bless you. Ìṣòro black candle wa máa bẹ̀rẹ̀ ní Tuesday. Èmi mo mọ ntọ́lọ̀ ń ṣe. Èyí tẹ̀ ṣe máa sunkún jáde bí ẹ̀tún pọ̀ rẹpẹtẹ. Ẹ̀yin tẹ̀ ṣe bẹ̀rẹ̀ ń fi Ìyáná Empire láti 2012. Ẹ ṣí èrè. Ẹ ti jẹ́ òrè. Ẹgbẹ̀rún Sàámú ń jẹ. Kẹ́ ẹ pé thousand. Ìgbà ìṣinṣin yín kò lè dènà dọ̀wọ́. I'm a one woman battalion. I finish you. Read my lips. Gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀ ṣe wá dìjà. Bú Genesis mi bú Genesis ṣe wá dìjà. Èmi àti yín wà nínú ẹgbẹ́ tájọ máa pariwo lórí Facebook ni. Ìgbà tẹ́ ẹ̀ ṣe èrè, tẹ́ ẹ̀ ya wèrè, iṣẹ́ tó lè ju Genesis gan, mo ṣe dópin dé kóòtù ni. Iṣẹ́ tí spirit mi ò bá ṣe kò ṣe. Ta ni ó ṣe wá fa ogun? Ewu tí ẹ ní wípé ẹ dá dúró nígbà tẹ́ wà pọ̀ gan, ṣé mo fún yín sísì ní kí lè rí gbàgbọ́ ọbẹ̀ òfo ìkejì ọjà. Ta ni ìyẹ́ àti bàbá ẹ̀ mú wá kókó akọ́ṣẹ́ lọ́wọ́ mi nínú yín? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ sí lára wà. Bẹ́ẹ̀ ṣe ń bọ̀ láti inú ayé, mo sọ pé ẹ̀ lè jẹ́ speaker nínú ọmọ ewé. Etí ń dùn yín ni. Àbí mi yín sọ pé bẹ́ẹ̀ díkẹ́ wa ò ń sọmọ ewé, Anamáyọ̀wò kì í sọmọ ewé. Kí ló dé tẹ́ wọ́n sọ pé ẹ tá tí ẹ tá ṣúró, ẹ ti tá ṣúró tipẹ́? Because ọmọ ewé are cultured. Ẹ mọ̀ pé ẹni tó ẹ mọ̀ tí máa sọ pé ẹ sínú ọmọ ewé, ọmọ mi nìyí, ẹni tó yàgbẹ́ tó lè ti gbàgbé tó kò gbàgbé, ó dàrú.